Tá a bá ń sọ pé má lo secular actor, ká máa lo gospel actor, ṣáà mọ táwọn gospel actor míì ṣe ń kọ̀rọ̀. Kí ni metrics ta fi ń measure pé eléyìí jẹ́ gospel actor? Ṣé ìwà àbí face la fi ń measure ẹ̀? Mo ṣe fíìmù kan, Àròbá. Mo jẹ́ n tó wà very emotional, but mi kì í sunkún, but mo sunkún nígbà Àròbá. Mo ní vision yẹn pé mo fẹ́ ṣe nǹkan ńlá fọlọ́run tí mi ò ṣerú ẹ̀ rí. Mi rẹ̀ rò pé a rí ẹni tó ṣe irú episode tí mo ṣe yẹn ní Christian drama rí, 34 episode movie at a stretch. That's like a 34 hours and more movie. Ó cost me ní millions, millions upon millions. Ṣé owó tí mo fi ṣe promotion ni kí n sọ ni? And promotion tí mo ṣe kì í ṣe promotion tí anybody ti ṣe ní Christian drama. I'm saying it online, that's it. Tí àwọn yẹn bá ń ṣe promotion bí mo ṣe ń ṣe ń sìn, tó di pé à ń ṣe aṣọ, à ń jó, à ń ṣe ń sìn, Àròbá làwọn yẹn ti rí. Owó tí mo fi ṣe PR ó tó ministry mi ìyá fíìmù mẹ́ta. Mo lọjà ńgbà December, mo ń pín gàrí, rice fáwọn ọlọ́jà tẹ́mọ̀, because the truth is I must give honour to this woman, Funke Akindele. When he asked to be with PR, she's somebody I'm looking up to. I can say that boldly online. Tí n bá rí àǹtí Funke lóde, máa lọ di money, máa dẹ̀ learn from her. So she's some bó lobìnrin ṣe ní ìtara báyìí, kìtìyàn báyìí, wọ́n á gbé iṣẹ́ yẹn. I'm like, good. Mo ní tí àwọn tó wà ní tara bá lè máa gbé iṣẹ́ tara ta ní kò jèrè ọkàn tán gbé sórí báyìí, mélòó mélòó àwọn tá tá polówó Jésù, a gbọ́dọ̀ lè gbé Jésù náà kárí dáadáa ni. Ìyẹn ló kó sínú mi. A dẹ̀ jókòó láṣẹ from the writing to everything. Owó tí mi ná rí mo ná, equipment tí mi lò rí mo lò, mo actors tí mo pèsè fíìmù yẹn, wọ́n ṣe kékeré, they are very veteran, wọ́n dẹ̀ ṣiṣẹ́ yẹn dáadáa, expecting pé January 1 ọdún yìí, torí ọdún January 1 ló jáde, pé ah, kí ni mi ṣe tán? Wòlíì àgbà ọ̀rẹ́ mi, àjọṣe PR, mo lọ Bible study ẹ̀, mo lọ ṣe PR ẹ̀, òun náà bá mi ṣe skit ń pa ẹ̀ tó bá mi promote ẹ̀. Àwọn èèyàn ràn mí lọ́wọ́, àṣẹ ń gbà yẹn, á promote ẹ̀ ń gbà yẹn. Fíìmù bá jáde, ṣe rí láàrin January tí fíìmù yẹn jáde, ah, mo sọ àwọn ẹkú kan ní oríṣiríṣi awuyewuye tí mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ pé ah, fíìmù yẹn ò dáa, kò jèrè ọkọ̀ fọlọ́run, ọ̀rìn kìíní ọ̀kìíní kan ẹ̀ kìíní ọ̀kìíní kan, kò níná nú, kò lágbára nú. Tẹ bá tún wọ àwọn tí èmi pè ní ọ̀rẹ́ kan tiẹ̀ ní ó mà ti backslide. Ọ̀rọ̀ yẹn pọ̀. Mo sunkún for 3 days ní ọdún tuntun, mi ì lè jẹun. Gbogbo àwọn team táyọ̀ ń ṣiṣẹ́ ẹ̀ sà, ọkàn wọn kúrò ní gospel film. Ọ̀gá wa, tó bá yẹ pé nǹkan tí ẹ̀ ń pè ní gospel film lélẹ̀, mi ì ṣe mọ́. Àá, tó bá tiẹ̀ wá rí bó ṣe rí yìí, ká tiẹ̀ wá ní pé fíìmù yẹn ti wá bàjẹ́ bó ṣe rí yìí, kí ló dé tí àwọn èèyàn fi wá bá yín kán correct yín, tó fi wá jẹ́ wípé gbogbo yẹn wá ń carry news yìí káàkiri báyìí?
Wọ́n wá ń cast yín.
Casting yẹn pọ̀, and I can say pé ó affect reach fíìmù yẹn, because àwọn èèyàn sọ, ah, èmi náà tún fíìmù yẹn kò dáa, fíìmù yẹn kò ṣe, fíìmù yẹn kò sọ kí ni yẹn kò ṣe. Àròbá yẹn náà, àròbá yẹn náà. And kí ló fa wàhálà ni pé a ṣe àwọn scene kan bẹ̀ tó jẹ́ pé àwọn olóṣèlú tó máa ń wá agbára, àwọn politicians tó jẹ́ pé wọ́n máa ń wá agbára, wọ́n ní caucus bí àwọn courts, tó dẹ̀ pé ìjà máa ń ṣẹlẹ̀ sáà náà pé ìwọ ló máa jẹ governor, ìwọ ló máa àwọn bíi bàbá àṣàlẹ̀ olóṣèlú, àwọn tó ń jiyàn gbé, àwọn alágbára sánú ayé, àwọn ọ̀tọ̀kù nínú ìlú, àwọn we of we. So a ní àpọ̀ ní HOH, wọ́n wà ní palace yẹn. So tó bá ti wá ní ìjà lára wọn, wọ́n máa ń ṣépè sọ́ra wọn. Ẹ dákun, ṣírò àwọn scene yẹn, ṣé wọ́n máa bless ara wọn ni in the real sense? Bẹ́ẹ̀ èpè fún wọn, sọ̀rọ̀ sí wọn, fún wọn, ẹ bára yín jà, ẹ lu àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá tó yẹ kẹ́ lò as per nǹkan tí irú àwọn tó wà ní sákùn yẹn máa ń ṣe. Sir, I was embittered. Tọ́lọ́n bá dé ní time tí ó wà embittered, ẹ̀mí lè lọ sọ́run rere, yeah, because it has affected my spirit. Mi lè pray pé ah ah, kí ló dé? Ṣé torí pé mo ṣe báyìí ni, àbí nǹkan mi wà bí ọ̀rọ̀ yìí ni? Kí ló le tó báyìí gan-an? Èèyàn ṣe nǹkan ńlá báyìí, kì í ṣe pé bí wọ́n fẹ́ bá yín gbé o. Ọ̀tọ̀ ni pé kàtẹ́ bá yín gbé pé à wà ń bí ẹja ká gbé sí ara wa, like we see in the secular world, in the niche of Christian film, whether Christian film or secular film, marketing kò tó ń jẹ́ Christian marketing or secular marketing, marketing kan ni wàá fi gbé méjèèjì, wàá gbé sórí, wàá ti wèrè bọ́ ni. If no one ní báyìí wò ó, it's the truth. Ṣe lẹ́yìn ìgbà tí òkìní ẹ̀ ṣẹlẹ̀, mo wá decide pé henceforth, into bá wo anybody ni kò sọ. Orin nice kan, ẹ má bínú pé ẹni ẹ̀mí mọ orin nice, torí tí mi ò di tá bá ti ń kọ ní ìgboro, mo máa ń gbọ́, mi ì dẹ̀ lè ṣe báyìí ní ìgboro. Ó ní orin yín ni o, ẹ máa kọ́ lọ ẹ̀gẹ́ tì mí. So nítorí wàá wọlé ẹnu ní kò fẹ́ nu ẹ̀ sọ ìtọ́nà bá ti rán mi.
Màmá ṣe. Ṣe rí ibi tá a bí yàn, ó wà lára nǹkan tó ń dá ń dàrú bá ṣe máa ronú o. Ẹ̀ ń bá bí sí abúlé, tó dàgbà sí abúlé fún 20 years, tó bá rẹ̀ tó bá wa jeep alóṣògùn owó. Why? Kò kàn believe pé báwo ló ṣe máa jẹ́ 20 years tó máa ní mọ́tò. For instance, ẹ jẹ́ kí n ṣe báyìí: pastor tí wọ́n bí sábúlé tó wá dégbò ní 20 years, tọ́lọ́run á ràn lọ́wọ́ tó yẹ pé at age 50 lọ́lọ́run tó yànda ọkọ̀ fún pẹ̀lú iṣẹ́ àṣekára ló tó ní first car. Tó bá ń preach ní church fáwọn youth, sermon ẹ̀ máa go better on. Ẹni sùúrù.
Yóò mọ̀ mú àwọn èèyàn yẹn sílẹ̀.
Ó ní àwọn àsìkò tọ́lọ̀ máa ń ṣe nǹkan. Ó lè expect tọ́lọ̀ máa fẹ́ ní mọ́tò 25 years, so kò possible. Ẹ wo life mi now. Àwọn tó bá lọ sí church máa yẹn, wọ́n máa plateau pé òótọ́ ni o.
Yóò mú wọn sílẹ̀.
Ẹyin tó wáyé pé wọ́n bí sígbò tó ìtì mọ́ lọ́hùn, tó ṣiṣẹ́ tọ́lọ́hùn fún ní first car ní 25 years old, tó ní second car ní 27, tó bá pastor youth sórí pé ó ṣe àpùṣẹ. God can help you. Ọlọ́run lè sún ẹ. Jókòó tí Ọlọ́run, tẹ̀lé ọ̀rọ̀ ẹ̀, gbàdúrà. At age 18, Ọlọ́run lè gbé ẹ sókè. Àwọn tó bá jẹ́ ọmọ church náà máa wọ pé, "Ah, it's possible." Kí ni ìyàtọ̀ àwọn méjì? Mindset wọn.
Àti upbringing.
Ṣe rí Bíbélì wà ńlẹ̀ láti lò fún everybody. Bó o bá ṣe lè lò ó fún ayé ẹ ló matter. Gbogbo èèyàn tẹ́lẹ̀ láyé lónìí, including me, mindset wa ni. I believe pé a lè succeed la ṣe succeed. I believe pé a máa make ẹ la ṣe make ẹ. Ẹni tí wàá believe ẹ kó máa gbàdúrà tó kò ní make ẹ náà ni. So gbogbo tẹ́ ẹ̀ ń sọ yẹn mà, mindset ni.
Ẹ káàbọ̀ sí ìkànnì Drive TV. Fún ìgbà àkọ́kọ́, ẹ gbìyànjú láti like, share, subscribe kẹ́ ẹ lè máa gbádùn wa lóòrèkóòrè.
Ẹni tó jókòó níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo yóò máa gbé lábẹ́ òjìji Elédùmarè. Ọ̀rọ̀ Bíbélì ni pé ìhó ayọ̀ la máa gbọ́, ìró ìdùnnú la máa gbọ́ lẹ́yìn ìkùlé àwọn olódodo. Ẹ kúlé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìdájí, a kú àjìn. Gbogbo àkókò tó wù kí ètò yìí kó ka yín mọ́, à ń kí yín pé ẹ kú àyè bẹ̀yẹn. Àwa ikọ̀ Drive TV podcast show tá a pè ní Ohun Ojú ń Rí, Ohun Ojú Rí tẹnu ò ní lè ròyìn tán la tún kàn yín ku lóní pẹ̀kí-pẹ̀kí tá a tún kóra wa. Ẹ béèyàn lọ kìí dé àti lọ, a sì ti mú àlejò tó pàtàkì tó kẹ̀ǹkẹ̀ wá sí ojú ìwòran yín. Kìkìdá kí ẹ wà ní ìfarabalẹ̀. Iṣẹ́ àkọ́kọ́ tẹ́ ẹ mọ́ ṣe fún wa táàrin wa ò fi ní bàjẹ́, bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ lọ rèé subscribe sí channels wa, ẹ comment, ẹ share, ẹ love, ẹ ṣe ní kárí ilé kọ́lọ́n kójọ kó dẹ̀ má pa iná ìfẹ́. Bọ́lájí Sànúsí lórúkọ tèmi. Kó tó di pé a tẹ̀síwájú lórí ètò, ṣé Yorùbá ní ẹyẹ yìí fi apá kan fò, apá kejì mi tí rọ́bà bá níjò ní náà ni mo fẹ́ introduce sí yín. Ẹ jẹ́ ń ṣàfihàn apá kejì mi. Ẹ kì í ṣèyàn lásán, kò kéré nínú ayé, àgbà olóyè nílé Àjáwá ni. Tó mọ̀ ń ṣàfihàn Ìyálóde Àjáwá. Ẹ bó lóòní rẹ́rìn ìta ló bẹ́yìn rẹ̀. Ìyálóde, good morning.
Tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Nítorí tó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé e kalẹ̀ lórí àwọn ìṣàn omi. Ta ni yóò gun orí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn, òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí nílé, mo gbàdúrà fún yín pé ẹ ó rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ Ọlọ́run ìgbàlà yín. Orúkọ mi ò yí padà, Ìyálòde Àjáàwá ni mí, olóyè àgbà ọmọọbabìnrin Olúwatósìn Àjàdí. Bọ́lájí Sànúsí ní rọ́bà bá pa kan òun. Ọlọ́run nìkan ni ó bá ọ wò sàn. Ò sọ fún mi, ká ló wí fún mi, bá ti bọ́ owó oògùn.
Mo wá gbọ́ Ìyálóde.
Àwọn ìyá ń gbọ́, wọ́n ti bọ́ ọ bu nǹkan lù ú.
Wọ́n ti ẹ̀ gbé lọ́dọ̀ àwọn mọ́mí àgbà. Ẹ mọ́ gbé lọ́dọ̀ àwọn mọ́mí àgbà. Ṣe rí ẹ̀yin tí ẹ̀ ń wò wá, ọ̀rọ̀ Ìyálóde yìí, ẹ̀ ká fi sẹ́nu ká dákẹ́ ní àkàrà yá sí kẹ́lì, apá kan erùpẹ̀, apá kan èrè. Ẹ̀yìn ètò yóò sọ ló ní ti rọ́bà dé yẹn, we are coming back to that o, torí pé ọmọ tó súyẹ́ ẹ̀ ló pọ̀ tí ìyá bímọ mẹ́rin fún, Ṣe mọ̀ pé ìtàn tó gùn ni, ẹ já ṣàfihàn àlejò.
Ìbàdàn lẹ́yìn wọn ti ṣẹlẹ̀.
Ah, wọ́n sì alájà wà ní.
Kọ́lá yé àwọn àìgbàgbà gbùgbà lọ́dọ̀ tiwa.
Káàkiri àgbáláyé ibi tí ẹ ti ń wò wá, mo sọ lẹ́ǹkan pé a mú àlejò tó pàtàkì wá sí ojú ìwòran yín. Kẹ́ mọ̀ wò ó, ẹ padà yìn wá láwo, ẹ padà gbé kùndùsì fún wa tá a bá parí ètò yìí, torí pé níta mú wá tí ó bá yín lára mu ni. Àgbà òṣèré ní tẹ̀mí la mú wá. Mo ń sọ̀rọ̀ nípa eré ìtàgé àti sinimá tó jẹ́ ti ẹ̀mí, pàápàá jùlọ ní igun tọmọlẹ́yìn Kristi. Àlejò wa tó pàtàkì tá a mú wá sójú ìwòran yín, òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fólóko. Ẹ tí n bá sọ pé ìgbà ojúmọ̀, ẹni tí gbogbo ayé mọ̀, ẹni tó ti hàn kọ́lọ́n kó jọ kó má fi wá hàn láhàn pa. Ah, ta ni mò ń perí látẹ̀ǹkan? Àwọn náà ni ajíhìnrere, that is Evangelist Fẹ́mi Adébílé, tí gbogbo ayé mọ̀ sí Fejos Baba. Fejos Baba, káàkiri àgbáńlá yẹ kí gbogbo èèyàn.
Ah, mo kí gbogbo àwọn tó ń wò wá lórí ìkànnì Drive TV. Bẹ́ẹ̀ ni, tó tiẹ̀ fi lè jẹ́ pé ẹ ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ah, kódà ìran gidi lẹ̀ ń wò, torí lórí Drive TV láti rí àwọn ìran gidi.
Ìran ayọ̀ ni. Ìran ayọ̀.
Ìran ayọ̀ ni ọlọ́run láti wà ń bí àjókòó ayọ̀. Àmọ́ kì í ẹ kú gbogbo rẹ̀, ẹ kú àsìkò yìí. Àsìkò yìí á tù wá lára.
Ẹ ṣeun. Fejos Baba, iṣẹ́ ìránṣẹ́ tẹ̀mí nípasẹ̀ eré orí ìtàgé àti sinimá, pẹ̀lú àwọ̀ yín yìí àti ohun tó ń bòde lẹ́nu yín bó ṣe tutù tó dẹ̀ wà pleasant, kí ló dé tí ẹ lọ sínú agbo tara tó jẹ́ tẹ̀mí lẹ́ti dúró? Because ojú yín máa pawó.
Ah, ẹ ṣe mọ̀, ìpè ni, ó sì yàtọ̀ síra wọn. Ayé agbo tí ẹ ní ká lọ́hùn, tẹ ní kí ló tí ń fi lọ́hùn, bẹ́yẹn bá lọ bẹ̀yẹn yẹn ń ṣerú iṣẹ́ yẹn, àwọn ń ṣe láti fi pawó. Ẹ̀ náà ti sọ ní ojú ó pawó. Àwọn ń ṣe láti fi pawó, láti fi kọ́ àwọn èèyàn láwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan, ṣùgbọ́n ààrán mi lọ bẹ̀. Ibi tá a rán mi lọ ní ti tẹ̀mí. Bí mo ṣe wá ṣe ti tẹ̀mí yẹn, kò wá túmọ̀ sí pé bóyá èèyàn lè fi tiwa náà kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, kò túmọ̀ sí pé Ọlọ́run ò lè bùkún èèyàn náà, àmọ́ ibi tí wọ́n bá fi èèyàn ṣọ́ náà ló yẹ kó náà ṣọ́.
Bí wọ́n bá fẹlẹ́ mọ̀ sọ èèyàn sọ, bẹ́ẹ̀ ló yẹ kó máa sọ.
Bẹ́ẹ̀ ni. Ó ti rí.
Ẹ ṣeun, Fejos.
Ẹ ṣeun.
Kí ni ìyàtọ̀ tó wà láàrin iṣẹ́ ìránṣẹ́ eré orí ìtàgé ní ti ẹ̀mí àti ti ara?
Ah, ìyàtọ̀ wà ń bẹ̀. Mo ti sọ ṣáájú ṣáájú, àwọn tó ń ṣe títí ara yẹn, a lè fẹ́ pé wọ́n ní amúlùdùn, entertainers. Ìdí ni wípé n táwọn ń ṣe, wọ́n fi ń dá àwọn èèyàn lára yá, wọ́n fi ń pa àwọn èèyàn lẹ́rìn, wọ́n fi ń pawó wọlé. Business ló jẹ́ fún iṣẹ́ wọn ni tán yàn láàyò.
Iṣẹ́ òòjọ́ wọn.
Iṣẹ́ òòjọ́ wọn ni wọ́n yàn láàyò ni. Wọ́n sì fi ń kọ́ àwọn èèyàn náà lọ́gbọ́n. Ara àwọn àìmọye àwọn èèyàn tó pé àwọn náà kọ́ àwọn ẹ̀gbọ́n tó jẹ́ bí ta lè pè ní morals lára fíìmù wọn. Ṣé wá rí tẹ̀mí, kókó ń tà ń ṣe ni pé à á fẹ́ jèrè ọkàn fọlọ́run. Bá a ṣe ń kọ́ wọn lẹ́kọ̀ọ́, bá a ṣe ń pa wọ́n lẹ́rìn-ín náà lọ́dọ̀ tiwa náà, bá a ṣe ń kọ́ wọn lẹ́kọ̀ọ́, tá à ń kọ́ wọn ní gbogbo ẹ̀ náà, èròǹgbà wa àtọlọ́run ni pé kí àwọn èèyàn kí wọ́n wá sọ́dọ̀ òun, láti jẹ́ kí wọ́n mọ Ọlọ́run, láti jẹ́ kí wọ́n dúró ti Ọlọ́run, láti múra ọkàn wọn sílẹ̀ fún bíbọ̀ Jésù lẹ́lẹ́kejì.
Ẹ jẹ́ ká wo akitiyan yín gẹ́gẹ́ bí àgbà òṣèré tó jẹ́ tẹ̀mí drama minister.
Ìyàtọ̀ tó wà ńbẹ̀ Bẹ́ẹ̀ni.
Ẹ báwo ni ó ṣe ń rọrùn láti kó èèyàn jọ, ẹ pàápàá jùlọ ní iṣẹ́ tí kò fẹ́ẹ̀ sí owó tó tó nǹkan díẹ̀?
Ah, Ọlọ́run náà ló ń ṣe àti pé Ọlọ́run pèsè ọgbọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ bá béèrè question lọ́wọ́ wọn, wọ́n á kàn dá sọ́dọ̀ wọn ní Ọlọ́run náà ní gbogbo ẹ̀. Àmọ́ èmi náà ti sọ ṣáájú sí pé Ọlọ́run ló ń ṣe àti ọgbọ́n tí Ọlọ́run fún yàn láti lè fi máa ṣe. Ministry, iṣẹ́ ìránṣẹ́, ó gbúdọ̀ ní ìtàpè ní business aspect yẹ, tó jẹ́ wípé bọ́lá bá ṣe pè ẹ́ pé ṣiṣẹ́ yìí, tó bá ṣe ń pèsè fún ẹ ní ìwọ̀ntúnwọ̀nsì tó ń pèsè fún ẹ yẹn, ìwọ náà wá gbọ́dọ̀ ní ọgbọ́n Ọlọ́run náà láti lè fi manage Ní tó ń bọ́ sọ́wọ́ ẹ̀. So ohun tí mo lè sọ nípa yẹn ni wípé Ọlọ́run ló ń pèsè fún wa láti kó èèyàn jọ, òun náà ló sì ń fún wa ní ọgbọ́n láti manage resources tí Ọlọ́run pèsè fún wa.
Ọlọ́run ló ń fún yín lọ́gbọ́n láti manage resources.
Bẹ́ẹ̀ ni.
Ṣé onígbọ̀wọ́ wà fún yín?
Ọlọ́run ló nígbọ̀wọ́ wa o. Ẹ náà ti sọ ṣáájú pé iṣẹ́ rí àwa tá a wà ní ti tẹ̀mí yẹn, lóòótọ́ lóòótọ́ kò sí owó tó pọ̀. Unlike àwọn tó ń ṣe títí ti ara, wọ́n lè lọ sí any company láti lọ submit proposal, láti ṣe collaboration, partnership, èmi máa ń ṣe modeling. But àwa, Ọlọ́run ló nígbọ̀wọ́ wa, torí a rí wípé ó kẹ́ tó lè rí èèyàn tó máa gbówó ẹ̀ lẹ̀ fún iṣẹ́ ti tẹ̀mí ní títí iṣẹ́ táwa ń ṣe yìí, àfi tọ́lọ́run bá dìídì ran ẹnìyẹn wá láti fi ṣèyàn lóore ni. So Ọlọ́run náà ló nígbọ̀wọ́ wa, nítorí pé ó máa ń darí àwọn èèyàn sí wa láti máa ràn wá lọ́wọ́. Yálà tí a bá ṣe àwọn sinimá kan tó bá wọn lọ́kọ̀ pàdé, Ọlọ́run lè rú wọn sókè láti pé kí wọ́n ta wá lọ́rẹ, láti pé kí wọ́n ràn wá lọ́wọ́. Àmọ́ pé a ní ẹnìkan gbòógì tí mo lè tọ́ka sí, Ọlọ́run kò ṣe lórí afẹ́ ni mo wà yìí. Ẹ sọ pé ẹni báyìí ló ń gbówó fún wa tá a fi ń ṣe, kò sí. Ọlọ́run nìkan ló nígbọ̀wọ́ wa.
Ẹ jẹ́ kí a wò ó pẹ̀lú ìrírí yín lábẹ́ ọdún tí ẹ ti ń bá iṣẹ́ yìí bọ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ni àwọn ìpèníjà tí ó máa ń dàbí okùn ẹ̀yìn tí ò jẹ́ kí màálù yín ó sáré?
Ah, ìpèníjà pọ̀. Àkọ́kọ́, owó. Iṣẹ́ wa yìí nílò owó, yálà pé òun ṣe ti tẹ̀mí àbó ń ṣe ti tara. Kò sí ní tó ń jẹ́ owó tẹ̀mí àtowó ara.
Owó lowó ń jẹ́.
Owó lowó ń jẹ́. Èyí tí àwọn tó ń ṣe tara máa lò náà ni ti ẹ̀mí náà máa lò. So owó jẹ́ ìpèníjà kan tí ń ṣe bí ẹ̀mí nìkan gan, tó jẹ́ pé gbogbo àwa tá a bá ń ṣe, tá a jọ ń ṣiṣẹ́ ẹ̀, pé ló máa ń dojúkọ. Tẹ́ bá wẹ́ bá bẹ̀rẹ̀ lòmíì pé ṣó láwọn iṣẹ́ tó fẹ́ ṣe, yóò kó iṣẹ́ ńlẹ̀, script tó ti pọ̀ rẹpẹtẹ tó lágbára náà, àmọ́ tó jẹ́ pé owó ni ò sí láti fi gbé síta. So owó jẹ́ ìpèníjà kan. Ìkejì ni distribution, ìyún àwọn platforms tí ó lè máa gba àwọn iṣẹ́ tó nígbàgbọ́. For instance, cinema, àwọn streaming platform bíi Netflix. Ẹ rí i pé lórí àwọn platforms yẹn, kò fẹ́ẹ̀ tí ì sí ààyè púpọ̀ fún iṣẹ́ eré ìtàgé ti ẹ̀mí lórí àwọn platforms yẹn, unlike ti tàwọn tara yẹn. Ẹ bá sì débẹ̀, tẹ́ bá bẹ wọ́n lè gbé kí nìdí, wọ́n lè máa sọ fún yín pé torí pé ẹ lo àwọn ojú kan tó yẹ kó wà ń bẹ̀, tó ráwọn fẹ́ pawó tiwọn ni. So distribution náà jẹ́ challenge kan láti mọ. YouTube ló fẹ́ jẹ́ ibi tí a ní nìkan ta lè fi iṣẹ́ wa sẹ́sìn mọ̀ pé èló náà fẹ́ fún wa ń bẹ̀ tí a fẹ́ fi tún fi ṣe iṣẹ́ mi. So ìpèníjà kan tún ní distribution yẹn, àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tún jẹ́ ìpèníjà tó yẹ pé ó lè ṣẹlẹ̀ sí gbogbo èèyàn tó bá fẹ́ achieve nǹkan tó bá tóbi láyé.
Ẹ ṣeun, Fejos Baba.
Yeah.
Gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ òṣèré tíátà fún ti ẹ̀mí, tí mo bá pè yín pé ẹ wá bá mi ṣiṣẹ́ nínú tíátà tó jẹ́ ti ara, ṣé ẹ máa wá?
Bẹ́ẹ̀ni. Now, ìbéèrè yẹn, màá bá yín yànnà yànnà dáadáa. Bá a ṣe ń dàgbà sí, ojú wa ń là sí, Ọlọ́run ń kọ́ wa sí. A wá rí i pé àwọn ìdè kan wà tá a fi ara wa sí tọ́lọ́run fi wá sí. Èyí tí mo dẹ̀ ń sọ yìí, mò ń sọ ti tèmi o, nítorí pé ojú wa ń là sí. Tí ẹ bá pè mí pé kí n wá ṣe iṣẹ́ eré orí ìtàgé ti ara, first thing tí màá kọ́ fẹ́ check ni kí ni script, kí ni nǹkan tá fẹ́ ṣe.
Ìtàn wo la fẹ́ yà?
Ìtàn wo la fẹ́ yà? Ìtàn ṣe rí àwọn tó ń ṣe orí ìtàgé tara, mo bọ̀wọ̀ fún wọn. Tẹ́ bá wo ìtàn àti àwọn nǹkan tí wọ́n ń display ń bẹ̀ gan, ẹ lè fi síbẹ̀ kẹ́ni kọ́mọ yín jó kó máa wò ó. Ẹ lè fọkànbalẹ̀ pé yá mò ń jáde máa wò ó lọ, because ẹ mọ ohun tó máa bá pàdé nínú rẹ̀. So èmi á wo ìtàn tá a fẹ́ yà. Tí n bá ka ìtàn yín tí mo rí pé ó kọ́ èèyàn lọ́gbọ́n, ọgbọ́n Ọlọ́run wà ń bẹ téèyàn lè kọ́ ń bẹ, bóyá ẹ̀ ń kọ́yàn nípa kó má bàa lójú kòkòrò, Ọlọ́run bínú sí i, mo sì rí i pé a rí ihun tó ṣẹlẹ̀ sẹ́yìn tó lójú kòkòrò nínú sinimá yẹn. Ẹ̀ ń kọ́yàn nípa kó má bàa jalè àbí kó má níyàwó ju ẹyọ kan lọ tọ́lọ́run kọ́ wa.
Tàṣí pé tó wá dé tó sì ń jẹ́ ọ̀kan yẹn lọ, a rí pé nǹkan náà ó dé bá ń bẹ̀.
A rí pé ó yíwọ́.
A rí pé ó yíwọ́ fún un, tí mo rí pé ẹ̀kọ́ yìí ó ṣe ó fara pẹ́ Bíbélì, tó sì jẹ́ pé ẹ̀yin lẹ tí mo sì mọ̀ pé ẹ̀yin tẹ̀sí pé mí náà mo mọ̀ yín pé àà ìyálóde, ẹ̀yin náà ṣèyàn búkú, ẹ̀yin náà sì mọ Ọlọ́run. Ah, Ọlọ́run bẹnu ẹ̀ náà ń gbénú Ọlọ́run, ibi tẹ́ kàn bára yín lẹ wà. Bóyá ẹ jẹ́ ẹni tó lọ fún theatre art ní yunifásitì as a Christian, tẹ́lẹ̀ wọ́n pé ah, tíátà tí mo kọ́ yìí, mo fẹ́ máa fi ṣe àwọn eré láti fi kọ́ àwọn èèyàn lọ́gbọ́n, bí dókítà ṣe náà ṣe lọ yunifásitì tó fi ń túyàn ṣe, tí mo ṣe pé ó balance, kí ló tí ì fi ní wá? Tẹ́yìn bá wá jọ́ ọ̀rẹ́ mi àtàtà tó ń ṣe tíátà, tó wá ní ìtàn tí ó kàn sí ní àárín wa bọ̀, tó pé ìtàn tó ní ó fara pẹ́ Bíbélì, àwọn èèyàn akọ́gbọ́n bẹ́ẹ̀, tó sì pé gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ẹ̀, n ó lọ o, n ó lọ.
Ṣẹ́yìn náà wá lè pe secular actor kó wá bá yín ṣiṣẹ́?
Now, tá bá wá sọ nípa secular actor, a máa tún wá yànnàná ẹ̀. Ṣe rí àwọn èèyàn tó ń ṣeré lọ́dọ̀ tiwa, ó jẹ́ nǹkan tó ṣe kókó, because bí pásítọ̀ ṣe máa ń wàásù ní ṣọ́ọ̀ṣì náà ni òṣèré kọ̀ọ̀kan náà ṣe ń wàásù nínú fíìmù. So tá a bá máa pé èèyàn tí pé èèyàn wà ní secular, kò sọ pé kì í ṣọmọ Ọlọ́run. Àìmọye ọmọ Ọlọ́run tán mọ Ọlọ́run gidi tán bẹ́ ń secular, mi ìfẹ́ dárúkọ ni, tán yẹ pé ìmí gan pásítọ̀ náà jẹ́nu wọn tán ní ṣọ́ọ̀ṣì tán bẹ́ ń secular. Kí ló tí ì fi lè perú wọn? Mo lè perú wọn dáadáa. So tí n bá kódà àwọn iṣẹ́ wà tá a máa yà tó yẹ pé a máa ṣe pàpà padà perú wọn. Àwọn tó bá tún wà ní secular tí mo dẹ̀ pé mo mọ life wọn, wọ́n mọ Ọlọ́run, àá tán bá tí n bá ní ìtàn tí n bá mo lè pè wọ́n sínú ìtàn mi, kò sì ní ba ìtàn jẹ́. Bẹ́ẹ̀ ni.
Fejos, iṣẹ́ ìtàgé ó iṣẹ́ tó le ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí, kò sí bá ṣe máa sọ̀rọ̀ tẹ̀mí tá à ní máa compare ẹ̀ sí tara.
Bẹ́ẹ̀ ni.
Nígbà kan, àwọn tó jẹ́ òṣèré ìtàgé tara fẹ́ yaṣẹ́, wọ́n ti múra tán. Ṣùgbọ́n orí iṣẹ́ yẹn náà ni wọ́n wà, ọ̀sán wá fẹ́ dòrú mọ́ wọn lọ́wọ́, tí ó ṣe pé Ọlọ́run nìkan ni ó rà wọ́n kalẹ̀ lábẹ́ iṣẹ́ yẹn. Ẹ̀yin tẹ́ ń ṣe tẹ̀mí náà, ṣó ti nígbà kan tẹ́ ń yaṣẹ́ lọ́wọ́ tí ilẹ̀ fẹ́ pò yìí?
Ah, láìmọye ìgbà. Ẹ bí mo ṣe sọ ṣáájú, fíìmù ni fíìmù máa ń jẹ́. Ẹ eré orí ìtàgé, eré orí ìtàgé náà ló ń jẹ́. Kámẹ́rà tí wọ́n fi ya ti tara náà wọ́n fi ya ti tẹ̀mí. Ẹ̀yìn editing process tí tara ó
ọ̀nà kan náà ni ó gbà.
Ìyàtọ̀ kan jù wípé ìtàn táwa ń gbé sáyé ní láti fi jèrè ọkàn fọlọ́run. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa náà, àìmọye ìgbà tó sàn dòrò tí pé Ọlọ́run ló gbà wá kalẹ̀. Ìgbà míì tí ẹ̀ dé location tí gbogbo irinṣẹ́ yóò daṣẹ́lẹ̀ tí ò ní ṣiṣẹ́ mọ́. Ìgbà míì tó jẹ́ pé ẹ̀ dé bí ẹ ti ń ṣiṣẹ́ tí ara ẹni tó jẹ́ lead actor tí ó yà tí ó lè ṣiṣẹ́ mọ́.
Yóò bá dẹnu kọlẹ̀.
Ìgbà nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, a ti ń yaṣẹ́ kan ní tí kámẹ́rà jábọ́ lọ wa tí wọ́n ti àmọ́lé. Bẹ́ẹ̀ ni, tí wọ́n ti àmọ́lé, kámẹ́rà jábọ́, wọ́n sì ti àmọ́lé. À ń yaṣẹ́ lÓgbómọ̀ṣọ́, wọ́n sì gbà lọ sí eré abí ńlọ ni wọ́n ti àmọ́lé síbẹ̀. Bẹ́ẹ̀ ni sà, ó bọ́ sí Saturday, Sunday, wọ́n ní tá àbáyé tẹ̀dá wọn ní wọ́n ṣáàjì ẹ̀ sí kóòtù. Ẹni tó ní kámẹ́rà wá sùn, ó wá gbé wa tì mọ́lé ni. So àìmọye bẹ́ẹ̀ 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 tó máa ń ṣẹlẹ̀, Ọlọ́run náà ni máa ń kó wa yọ. Àìmọye kí èèyàn fẹ́ ṣe acting kó ṣe mistake ṣubú bí tó ti fẹ́ ṣe kíní ẹ̀ kó lè ríìlì tó wúndù. Àìmọye bẹ́ẹ̀, Ọlọ́run ní ń kó wa yọ.
Ọlọ́run á dẹ̀ máa kó wa yọ.
Àmín.
Fejos bàbá, àwọn ìtàn yín kan wà, àwọn ìtàn àwọn òṣèré tó jẹ́ ti ẹ̀mí, tí ó ṣe wípé tí èèyàn ò bá múra, ó ń kó bá àṣà àti ìṣe wa gẹ́gẹ́ bí Yorùbá. Bí àwọn míì á ṣe sinimá, wọn á ní wọ́n ti gbà pé gbogbo ẹni ó bá ti darúgbó báyìí, àjẹ́ ni. Ẹ kí ló dé tí ẹ kì í wá ọ̀nà láti lò èdè míì yàtọ̀ sí àwọn èdè tó ń dẹ́rù ba àwọn èèyàn, débi pé ọ̀pọ̀ tó wà lókè òkun gan, wọn ò fẹ́ wálé mọ́, wọn ò tiẹ̀ fẹ́ ní ń ṣe pẹ̀lú tá à ń pè ní Yorùbá mọ́, tó ṣe pé nínú ìwádìí a rí wípé àwọn iṣẹ́ ti ẹ̀mí tó ń jáde ló ń ṣàkóbá, ló ń jẹ́ kọ́pọ̀lọpọ̀ yẹn máa rí bí ẹni pé ẹ̀yà tá a ti jáde, Ẹ̀yà èṣù pọ́nbélé ni.
Àwa ṣàwọn iṣẹ́ Yorùbá kan, àmọ́ ṣe rí inta bí inta bánlẹ̀ náà ni tẹ́yìn bá ń sọ pé bí àtàwọn tẹ̀mí ló ń ṣe abáǹbitara ni. Ẹ jẹ́ ká padà sáwọn ayé àrélù, ayé àrélù, ayé àwọn sinimá wo nígbà yẹn tó yẹ pé ìgbà yẹn gan, báwọn sinimá yẹn gbà yẹn, ẹ̀rù máa bà yín gan. Ṣe bí inú irú àwọn sinimá bíi àrélù, àwọn sinimá bíi sọgbà orúkọ yẹn gbà yẹn níbẹ̀rẹ̀ ní kó tó di pé agbára ńlá ti Mọ́sáyàn náà jáde tó wá fi di ìṣàwùrú abẹ́bọ́ra mutí yẹn gan. Àwọn náà rí nìkan pé nílẹ̀ Yorùbá lóòótọ́, àṣà wa, ìṣe wa, ó relate pẹ̀lú àwọn nǹkan kan bíi ẹ̀rù, bíi ìṣẹ̀ǹbáyé, bíi oògùn àkànúwé ìtàn. Olófi jẹ́ wípé àwa tá à ń ṣe film la fi máa adapt ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. For instance, fíìmù kan, Kẹ̀mbẹ̀ Sọnù, tá a ṣe, àwọn onífà kan inú bí wọn, wọ́n ní pé à ń ta sí agẹrẹ sí Ifá, pé Ifá ò kì í ṣe nǹkan burúkú, kì í ṣe èṣù, pé à ń sọ pé Ifá dèké. Wọ́n ní irọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀, pé Ifá culture ni, èṣù culture ni. Ó tiẹ̀ di yánpọnyánrin nígbà yẹn tó dàbí pé, ah, ẹ jẹ́ ká wá producer yìí lọ kíná kíní kan tí èmi ṣáà dúró ti Jésù, mò ń gbàdúrà ni. Ìta bá láyé làwa náà adapt tá a fi ń gbé àwọn iṣẹ́ wa jáde. Kì í ṣe pé a fẹ́ ẹbí Yorùbá náà làwa náà, kì í ṣe pé a fẹ́ mọ̀ọ́mọ̀ ba àṣà wa jẹ́ àbí ba ìṣe wa jẹ́, àmọ́ ń tá a bá táwa náà gbọ́njú bá, táwa náà sì wádìí nínú Bíbélì pé Ọlọ́run nìkan ni Ọlọ́run kan. Pé gbogbo ọlọ́run tó bá tún kù, tó bá tún wà, tó jẹ́ ọlọ́run kéékèèké làwọn ọlọ́run yẹn ńlá sì ń ṣe, kì í ṣe pé a fẹ́ ba àṣà jẹ́.
Ṣé mo in theatre art, tẹ́ bá fẹ́ gbé iṣẹ́ kankan jáde, ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ ìwádìí. Ǹjẹ́ iṣẹ́ ìwádìí yín lọ sọ́dọ̀ àwọn onífá nígbà yẹn kẹ́ ẹ tó gbé nǹkan yẹn jáde, àbí lọ sọ́dọ̀ àwọn tó ń bọ èṣù?
Láti wádìí lọ́wọ́ wọn.
Láti wádìí lọ́wọ́ wọn pé báwo ni nǹkan yìí ṣe rí.
Mo fẹ́ sọ pé ìwádìí wa ò kún tó. Mo fẹ́ ká admit pé ìwádìí wa ò kún tó Nígbà náà.
nígbà náà.
Mo sì sọ pé ọ̀pọ̀lọpọ̀ tí ọ̀pọ̀ wa ń ṣe, ká má tanra wa, ìta bá ní orí surface level. Kì í ṣe pé a lọ wádìí tó àwọn kan máa ń prove fún wa pé Ifá ń ṣe kà, pé rere ló máa ń ṣe, ṣùgbọ́n tá a bá ní pé Ifá nǹkan burúkú ló ń ṣe. So a lè sọ wípé ìwádìí wa ò kún tó tó dẹ̀ yẹ kó wà, in the sense that as any filmmaker, ó yẹ ká lè máa ṣe research wa jinlẹ̀ dáadáa ká tó lè máa gbé àwọn kankan jáde. And tabara àwọn area kan tá a fi pé eléyìí kò yí o rárá, bí a ká máa wọlé sọ lọ abala bẹ́ẹ̀, ká kó silence about it, ká dẹ̀ kúkú focus, a lè jèrè ọkàn fún Jésù láì bà nǹkan míì jẹ́.
Ẹ ṣé ẹ wá lè fi àkókò yìí tọrọ àforíjìn lọ́wọ́ àwọn tí wọ́n kàn sí yín nígbà yẹn tínú bí?
Ah, tọ́ ó dáa. Gbogbo àwọn tí wọ́n bínú nígbà tá a ṣe Kẹ̀mbẹ̀ Sọnù ńgbà yẹn, torí in fact wọ́n send the message in comment sections, in fact wọ́n ti rán yàn, wọ́n dìídì rán wọ́n rán aṣojú wa pé, ah, Kẹ̀mbẹ̀ Sọnù tẹ́ ẹ ṣe yẹn, bí fíìmù yẹn ṣe da tó, from season one to kinní kan, ẹ ṣáà fi ń bú wa ni, ẹ fi ń sọ pé kinní kan, ẹ fi ń ṣe kinní kan, ẹ fi ń ṣe kinní kan ni tó.
Wọ́n kàn sí yín tààràtàrà.
Ẹ má bínú, ẹ má bínú. Àmọ́ ìyẹn ò change message wa wípé Ọlọ́run kan ló wà. Jésù ọmọ Ọlọ́run, ó kú fún aráyé, fún ẹ̀ṣẹ̀ aráyé. Tá a bá gbà á gbọ́, ó ní a ó ní ìsinmi. Ìyẹn là ń preach. But tó bá jẹ́ wípé nípasẹ̀ pé à ń promote Jésù, nípasẹ̀ pé à ń wàásù Jésù, wọ́n feel pé a ti ṣẹ̀ wọ́n nípa pé a bà àṣà wọn jẹ́ àbí a sọ àwọn kankan nípa wọn tí ò true, tí ò correct, ah ah, inú Jésù náà nítọ́kọ náà ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Ah, ká má bínú. Ká má bínú, a máa ṣe research wa dáadáa.
Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ má bínú sí Fejos Bàbá o.
Ẹ̀yin oníṣẹ̀ṣe, Ẹ má bínú.
Ọ̀kan náà ni wá, ilẹ̀ Yorùbá la jọ wà. Ẹ̀sìn ló kàn ṣe bí ẹni yàtọ̀.
Ẹ̀sìn ní Ẹ̀sìn yàtọ̀ ni. And the truth is this, mo ti lẹ́ni pé gbogbo wa tá wà nú ẹ̀sìn tá wà yìí, abára wa ń bẹ̀ là ń ṣẹ̀sìn. Humanity first ni. Mo sọ lẹ́mu ní à ń ojú wa ń là sí ni, Ẹni tí ó pera ẹ̀ ní mùsùlùmí lónìí, kì í ṣe pé ó múra ẹ̀ láti jẹ́ mùsùlùmí. Wọ́n bí ní Wọ́n bí sílé mùsùlùmí ni, so ó dẹ̀ defend pé mùsùlùmí ni mí, ò ní kọ́lẹ̀sì tó sì dá.
Torí tó bá lọ́wọ́ àwọn òbí ẹ̀.
Ẹni tán bí náà sí ìdílé Christian, ohun tó bá lọ́wọ́ òbí ẹ̀ ni. Ẹni tán bí sí ìṣẹ̀ṣe, òun náà bá lọ́wọ́ òbí ẹ̀ ni. Tó bá bí èmi náà sí ìdílé Muslim, bóyá Abdullahi náà ni màá máa jẹ́, màá defend ẹ̀ náà ni, bíi pé ó yé mi jù báà náà lọ ló ti yé yín nìsín. So ẹ̀sìn póríṣiríṣi, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọ̀kan là wá ń ṣe. Bí a sì ṣe jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì yìí táwa náà ti gba, tá a ti gbọ́njú nú ẹ̀ náà, ó ṣe kókó àti dandan ní ká máa sọ fún gbogbo àgbà àti everybody pé Jésù òun náà lọ́ba. Bí àwọn ẹ̀sìn mi ò bá tilẹ̀ gbà pé bẹ́ẹ̀ ló ṣe rí, àwọn ò máa sọ lọ. Àmọ́ bí tó bá ti wá di pé a ti wá tàsí àgẹ̀rẹ̀, àbí tá a ti sọ nǹkan pa wọn tí ò true àbí tí ò da lé àtàrí àti máa promote ẹ̀sìn tiwa, kí wọ́n má bínú.
Fejos, ọ̀nà tí ẹ̀ ń tọ̀ yìí,
Bẹ́ẹ̀ni.
ṣe ẹ ní aláwòkọ́ṣe kankan? Àti pé tẹ́ ẹ bá ní, kí làwọn àmúyẹ tẹ́ni ẹ ní tẹ́ ẹ fi mú láláwòkọ́ṣe yín?
Ah, a ní aláwọ̀, mo ní aláwòkọ́ṣe tó pọ̀. Kò sẹ́ni tí ó bẹ̀rẹ̀ nǹkan kan láyé tí ò lẹ́nìkan tó wò wájú. Kíyàn gan sọ pé Ọlọ́run pè òun gan wá sí iṣẹ́ kan, ẹnìkan náà máa wà tó wà wájú tó ń ṣerú iṣẹ́ tó fẹ́ ṣe yẹn tó lè fi ṣe àwòkọ́ṣe. Mo sì ní wọn tó pọ̀ gan. Àkọ́kọ́ nu wọn ni bàbá wa Mike Bamiloye, ìyẹn olórí Mount Zion Faith Ministry. Ah, nígbà tá a fi kéré ńgbà yẹn, tá a fi àti ẹ̀ mọ̀ pé a máa ṣe iṣẹ́ tíátà tẹ̀mí, ṣùgbọ́n nígbà tí ìpè yẹn wá, tí mo sì rí àwọn ọ̀ràn tó dájú pé ibi ni Ọlọ́run rán mi sí, àwọn ni mo rí níwájú nígbà yẹn pé ah, bí mi tiẹ̀ lè pàdé wọn nígbà tí mo kọ́ fi mọ̀ ń pa wọn yẹn, ìwé wọn mo kà tó pọ̀ gan. Mo sì rí àwọn àmúyẹ kan bíi kí èèyàn ní ìfara ẹni jìn fún nǹkan tó Ọlọ́run bá pèèyàn fún, kéèyàn ní focus fún nǹkan tó Ọlọ́run bá pèèyàn fún, kéèyàn ní ìgbàgbọ́. Ẹ o ṣe rí ìgbàgbọ́ yẹn gangan ni mo kọ́ lára wọn jù. Wọ́n máa sọ pé ìgbàgbọ́ ni owó táwọn ná táwọn fi débi táwọn dé. Ẹ sì rí i pé ẹni tí mo sì ní pé ní ẹni tí mo wò yìí náà, ẹ rí i pé dòní báyìí sìn, Ọlọ́run sì ràn wọ́n lọ́wọ́. Ẹ rí i pé èèyàn gidi náà ni mo ẹ̀hẹ́n. So ìgbàgbọ́ yẹn wà ń bẹ̀. So àwọn yẹn ni mo rí gẹ́gẹ́ bí àwòkọ́ṣe lára wọn, tèmi náà wá adapt, tèmi náà wá gbájúmọ́ ti tèmi pé "Èmi náà máa fara mi jìn, èmi náà máa ní focus, èmi náà máa fi ìgbàgbọ́ máa fi máa tì lẹ́yìn." Yàtọ̀ sáwọn aláwọn kọ̀ọ̀kan náà tí àwọn náà tún wò bí tá a wò gẹ́gẹ́ bí bàbá náà níwájú náà, ṣùgbọ́n mo lè sọ wípé bàbá Mike nìkan náà ni àwọn major person tí mo kọ́kọ́ mọ̀, tí mo sì rí gẹ́gẹ́ bí àwòkọ́ṣe ní ìgbà náà.
Ẹ bàbá Mike Bámilóyè, kí Ọlọ́run tún bá wa lọ́ra
Bẹ́ẹ̀ni. ẹ̀mí wọn.
Wọ́n ti gbìyànjú ní Christian Drama.
drama.
Kí ló dé tí a kì í sábà rí wọn nínú àwọn iṣẹ́ míì yàtọ̀ sí
iṣẹ́ tí Mount Zion? Ah, ìbéèrè yìí, bóyá Daddy Mike ni ó máa dáhùn, àmọ́ ìbéèrè tẹ béèrè yìí, èmi náà ti béèrè. Kì í tẹ̀ ń ṣe mí nìkan, ọ̀pọ̀lọpọ̀ ló ní, ọ̀pọ̀lọpọ̀ béèrè, ọ̀pọ̀lọpọ̀ ò sì ní àyà láti béèrè tí wọ́n fi sọ́kàn wọn. Ètè mi àkànṣọ nípa ẹ̀ ni pé àwọn ló mọ ohun tọ́lọ́run bá wọn sọ nípa ẹ̀yùn. Àwọn ló mọ tọ́lọ́run bá wọn sọ nípa èyún, but kí wá ń ṣe ní àwọn ní outside Nigeria, wọ́n ń ṣe collaboration o. Kì í ṣe pé bí wọ́n bá wọn Flaming Sword ṣeré lókè òkun, wọ́n ń boríṣiríṣi àwọn ministry ní òkè òkun ṣe collaboration, but Nigeria la lè sọ pé bí a pé kò tí ì really ṣẹlẹ̀ bẹ́ẹ̀. But even at that, fíìmù kan máa jáde very soon, Ayaba, tí àwọn àti apostolic àbáwọn àwọn mímọ́ tó ń pè láwọn launa, àwọn bí a Gospel Faith dẹ̀ ni wọ́n, àbá àti apostolic ni Daddy Mike náà wà nù fíìmù yẹn.
Ẹ, ṣé
So mo feel pé wọ́n bí àwọn bí mi mọ tọ́lọ̀ bá wọn sọ nípa yẹn, mo feel pé bí àwọn máa padà wá máa ṣe tó bá yá.
Ṣé ẹ rò pé bóyá torí pé ẹ̀yin Christian drama ministers, ẹ kì í sábà ń sanwó Tí bàbá ń bàbá ò wá wá fara lugi, tí bàbá ó ṣe tán, tẹ́ ẹ̀ nílé gbòtẹ́ẹ̀lì gidi fún wọn, tẹ́ ẹ̀ fìyà jẹ wọ́n, torí mọ̀ pé wọ́n á ti dán wò rí, torí kéèyàn tó máa collaborate mọ́ aráàta tó wá ṣe yí pé aráalé gan-an ni ò wá rírun àǹfààní yẹn jẹ, ó yẹ ká wo economical aspects.
Ah, ẹ wo, èmi fẹ́ sọ̀rọ̀ ní láti represent àwọn èèyàn mi tájọ ń ṣe eré orí ìtàgé tẹ̀mí. Ẹ má bínú, mi gbọ́ Yorùbá dáadáa.
Eré ìtàgé àti sinimá.
Àti sinimá tẹ̀mí. Báwọn kọ́ o.
Báwo ló ṣe wá rí?
Ọlọ́run ti yí wa padà o.
Ẹ ti yí padà báyìí.
Ẹni ìyálòdì, ẹ ní sùúrù. Nígbà tí eré sinimá tẹ̀mí bẹ̀rẹ̀ ní time yẹn, mo sọ fún yín, aláàlú nígbọ̀wọ́, àlọ́ nígbà wa nìkan là ń ṣe é. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan ní ìsinmi. So ní àwọn ọdún tó pọ̀ sẹ́yìn, lóòótọ́, welfareism àti owó níná láti tọ́jú àwọn àlejò wa, ó lè máa dára tó láwọn time kan nítorí pé kò dẹ̀ sí ni. Àmọ́ ní ìsìn, Ọlọ́run ti ṣẹlẹ̀ kò fáwọn èèyàn o. Ah, ó ti yàtọ̀ o, ó ti yàtọ̀. By the grace of God, ó ti yàtọ̀. Àwọn producers kan wà tọ́lọ́run ti ràn lọ́wọ́, tọ́lọ́run ti ṣílẹ̀kùn, tó yẹ pé tán bá pè wá sí location wọn, wọ́n á ṣọwọ́ dáadáa sí àwọn tó ń bọ̀. Àti wípé àwa tá à ń ṣeré orí ìtàgé tẹ̀mí yìí, wọn ò kọ́ wa, a ní ìgbàgbọ́ pé à ń ṣe é torí owó ni. That's another mindset. Ṣe rí podcast yìí ò lè capture everything tán. Tó bá ní kí n divulge ẹ̀ dáadáa, ó kún dáadáa lẹ́nu mi. In tó fi kọ́, in tá a bá, in tó fi kọ́ wa, in tó yí wa ni pé tó bá lọ location Christian drama gan, tó bá sọ pé ẹ ṣé o, ẹ káàbọ̀ o, ó dàbọ̀ o, má bínú, pé iṣẹ́ Ọlọ́run ni. Tó bá sì rí 2,000, 5,000 fún ẹ náà, gbà bẹ́ẹ̀, iṣẹ́ Ọlọ́run ní tó fi kọ́ wa nìyẹn. Àmọ́ ayé ti ń change ń sìn, nǹkan ti ń yí padà. Ọlọ́run ti wá ń ran àwọn èèyàn lọ́wọ́ láti lè afford láti lè fún àwọn òṣèré tẹ̀mí ní nǹkan tá à ń pè ní honorarium. Ó lè má jẹ́ owó iṣẹ́ bíi pé, ah, màá wá sí fíìmù yẹn o, owó mi o, 500,000. I charge. Tábà ti pè wá síṣẹ́, a máa ń lọ ni.
Dèní.
Dèní, I charge.
So tẹ bá pè mí sí ṣẹ́ǹtì, tí bá ní iye báyìí ni màá gbà, ẹ rí mi bí ọmọ èṣù, àbí?
Mi ì lè ní bí ọmọ èṣù, máa ní kẹ́ padà sílé.
Ẹ kọ́ padà sílé rẹ̀.
Ẹ wò yàn ṣe rí, the truth is this, ẹja sòtọ́, mi ì lè ní bí ọmọ èṣù pé ẹ béèrè owó kò sọ yín dẹlẹ́ṣẹ̀. Tán bá pe ẹ ní òṣèré tíátà tẹ̀mí, tó bá béèrè pé ibà ló fẹ́ gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀, nta kọ́ wa náà ni wípé a máa rí ẹni yẹn pé ẹlẹ́ṣẹ̀ ni, ó ń béèrè owó. But èmi, I'm answering the question myself. Gẹ́gẹ́ bí tèmi, mi ò lérò pé ẹ̀ṣẹ̀ ni.
Ṣé ẹ wàá rò pé ti kúrò ní orí ìlànà tí wọ́n fi ẹsẹ̀ yín lé pé iṣẹ́ tẹ̀mí ni o, má gbowó o, wọ́n bá ti ṣe o ṣeun, káàbọ̀, ó dàbọ̀, kẹ́yìn náà máa lọ? Ẹ ti ń kúrò nílànà, kì í ṣe kò ẹ ti fẹ́ kó kúrò ní tẹ̀mí mọ́
Tẹ́ bá ń sọ nípa ìlànà, ṣé ìlànà Bíbélì àbí ìlànà tá a bá? They are two different things.
Ntẹ̀ bá náà ni.
Now, ṣé wàá ní nǹkan tá a bá, dandan kọ́ ni ká máa ṣe nǹkan tá a bá títí gbogbo ayé.
Nígbà tí ó bá work mọ́.
Tí nǹkan bá work mọ́ ńkọ́? Tí nǹkan tá a bá, right, ó help wa. Àwọn tán fìlànà lẹ̀, wọ́n rí i pé ó máa fi help wa ni, ó dẹ̀ help wa fún àwọn ìgbà kan. Bó tó bá tún wá ń di pé ìlànà tá a bá kò help mọ́, tó ti ń di ìkùnsínú, a gbọ́dọ̀ tún ṣe.
Tó bá tí ìlànà bá ti di ti jọ́hun.
A gbọ́dọ̀ tún ṣe, a gbọ́dọ̀ máa adjust ẹ̀ tí ò bá ti ṣiṣẹ́ mọ́. But one thing tẹ́mi mọ̀ ni wípé ìta bá ni pé as a actor tó bá jẹ́ Christian actor, tó bá pè é fún iṣẹ́, o ò lè charge pé iye báyìí lówó mi, iye báyìí ló tẹ̀ tí wàá fi mí sí, oúnjẹ báyìí ni màá jẹ. O ò lè ṣe bẹ́ẹ̀. Wàá wá gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, wàá wá ṣiṣẹ́ fọlọ́run ni. Nítorí Ọlọ́run bá fún ẹ, àmì tó bá fún ẹ honorarium, gbà bẹ́ẹ̀, kò dúpẹ́. Ó tó, ó kéré, ó pọ̀, gbà bẹ́ẹ̀, Ọlọ́run ló máa san ẹ́ lẹ́san. Bó a ti wá rí wíńsìn pé Ọlọ́run ti ń ṣílẹ̀kùn fún àwọn producers, tó bá dẹ̀ ti ń rí bẹ́ẹ̀, ó dẹ̀ ná màkàwá producers náà ká má wàá wọ́n sọ pé torí pé nǹkan tá a bá ní pé nǹkan tá a bá ti wá fún yín, ẹ gbọ́dọ̀ gbà á bí honorarium. Àwa náà gbọ́dọ̀ máa ṣe dáadáa láti máa appreciate àwọn tó jẹ́ wípé wọ́n ń wá ṣiṣẹ́ wa tán, kì í ṣe producer. Mo dẹ̀ sọ fún yín sìn pé ó ti change. Àwa náà tún lọ àwọn ibi iṣẹ́ kan tó yẹ pé nǹkan tó fún wa gan, ó yà wá lẹ́nu pé, ah, ẹ̀ẹ́n. Àwa náà ta ti ṣiṣẹ́ náà, a ti pa àwọn actors ṣiṣẹ́ tó pé àwa náà sanwó tí mi gan pé, ah, Fejos adúrówó tó sọ pé Ọlọ́run pèsè ni.
But kò change the fact pé iṣẹ́ tá à ń ṣe yìí, èmi náà ò believe pé ó yẹ kí a máa charge fún iṣẹ́ Ọlọ́run. If a pastor tó bá ní kó wá preach ní church, ò lè charge, why ta fi máa charge?
Ẹ bọ ẹni tó pè yín síṣẹ́ yẹn, ó máa fi pawó ni.
Ẹ á fi pawó ni, a mọ̀ pé ó fẹ́ fi pawó ni, but èló ló fẹ́ fi pa? In the real sense, this is gospel drama. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Ṣé ẹ lè fi reach wa àti owó tá à ń pa àti the acceptance, ṣé ẹ lè fi wé ti tara ni? Mo sọ lẹ́ẹ̀kan, mo ní distribution wa ò pọ̀, àìlọ cinema, àìlọ platforms, kò sí onígbọ̀wọ́, kò sí pé Glo collaborate pẹ̀lú àtó fún wa ló ta fi yaṣẹ́. Kì í ṣe pé a pitch ara wa fún company kan tó ní pé ká fi yaṣẹ́. YouTube nìkan náà là ń gbé lọ. Ẹlòmíì sì ní tó bá gbé lọ YouTube, agbá aláfẹ́ ní 100,000 views lọ́dọ̀ wa gan. Ẹ̀ ń bá ti ní 100,000 views, testimony ni. Yóò mọ jó, yóò mọ kọ́ ẹni pé, ah, 100K views in 2 days, 100K views in 4 days. Tẹ bá sọ 100K views, owó tó máa fún tí YouTube máa fún kò lè tó tó fi yaṣẹ́ yẹn láéláé. So bó ìbọn ọ̀nà tó fi máa rí. So ní tèmi bá ní ká sọ ni wípé kọ́lọ̀ wọnú ogun producers wa, ká má wò pé torí pé ìlànà yẹn ni pé tó bá ti wá, níta bá ti fún ọ ni kò gbà. Tọ́lọ́n bá ti ń bless wa as producers in Christian drama, káwa náà máa ṣe dáadáa, káwa náà máa náwó dáadáa, ká increase welfareism wa, because we believe pé reward Ọlọ́run ó ju owó iṣẹ́ lọ. Ó lè lọ́bì kankan sọ pé ó fẹ́ gba 1 million, of which producer yẹn fẹ́ fẹ́ ní 10 million. Ìyẹn tó ń kọ́. So sometimes tá a bá lọ naturally, tá a lọ bá wọn ṣiṣẹ́ láì charge gan, wọ́n lè fún wa 20,000. Ṣùgbọ́n tí fíìmù bá jáde, ẹnìkan lè wò ní òkè òkun kó ní, "Ah, actor yìí má ṣe dáadáa," tó dẹ̀ fún ẹ ní 2 million. Ìyẹn tó ń kọ́. Ọlọ́run ló lè san ẹ̀dá lẹ́san. Ok, ẹ má bínú, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ti tara tẹ̀ ń sọ yìí, ṣáà máa àwọn tó ti ń ṣe for 40 years tí wọn ò kọ́lé pẹ̀lú bó ṣe ń charge, tó ti ń ṣe é pé wọ́n á ní problem gan sí, wọ́n á bọ́ social media ni, a máa béèrè owó fún wọn ni. Ṣáà ní ni ó pọ̀ jáǹtì rẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run, ìbùkún Ọlọ́run ní múni là láì fi làálàá kù.
Fejos, ká tó kúrò lọ́dọ̀ bàbá Mike Bámilóyè, nígbà tẹ́ ẹ lẹ́ mú wọn gẹ́gẹ́ bí aláwòkọ́ṣe yín, ṣé ẹ ní àjọṣepọ̀ rí?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ah ah, bẹ́ẹ̀ ni, a ní rí. Nígbà tí ọdún á ti tó bí ọdún 5 sẹ́yìn sísìn, wọ́n ti pè mí fúnṣẹ́ wọn rí. In fact, ìgbà tí mo fi wà ní LAUTECH ńgbà yẹn, mo ní oore ọ̀fẹ́ láti ṣe IT ní studio wọn fúngbà díẹ̀ láti learn. Wọ́n dẹ̀ fi gbogbo ọwọ́ gbà mí nígbà yẹn. So lẹ́yìn ìgbà yẹn, mo bá wọn ṣàwọn films. Mo ṣe Gbé Mi, mo ṣe Haunted, mo ṣe Death in the Pot, mo wà nú Àbẹ̀joyè season 4. Aṣọ àti láwọn àjọṣepọ̀ bẹ́yẹn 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 rí.
Dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin Christian ministers tó jẹ́ drama kínní, kí ló dé tẹ́ máa ń sábà discriminate?
Bẹ́ẹ̀ni. Mo wá ṣe nǹkan fún yàrá lóde báyìí. Discrimination ní báwo? Ẹ ṣàlàyé.
Ẹ jẹ́ ṣàpẹẹrẹ.
Ẹ ṣàpẹẹrẹ.
Mo ń ní church mi, a ní drama ministry tí mò ń head. Mo dẹ̀ tún jẹ́ secular artist.
Artist, okay.
Ní àárín àwọn tí ó jẹ́ ti tẹ̀mí, èmi gangan mọ̀ tó dẹ̀ dá mi lójú, tó dẹ̀ tún hùwà ẹ̀ hàn pé òṣèré ìtara ni.
Torí pé ẹ̀ ń ṣe ní secular.
Torí pé mo wà ní secular. Ṣé lóòótọ́ ni pé ní ẹ̀mí ni yín? Ṣé ní ẹ̀mí gan máa ń ṣe bẹ́ẹ̀?
Ẹ ìyálòde, ṣe rí bí gbogbo wa ṣe lẹ́kọ̀ọ́ Ọlọ́run, ó yàtọ̀ fà. Ṣe rí ẹni bá ka Bíbélì, tó kà nípa Jésù dáadáa, á mọ̀ pé Jésù kì í ṣe bẹ́ẹ̀. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ Jésù láti wàásù fáwọn èèyàn láyé tàwa yìí. Jésù táwọn èèyàn ní lọ́pọlọ wọn ó póríṣiríṣi. Ẹlòmíì, Jésù tiẹ̀ ó máa ń discriminate. Jésù tiẹ̀ kò gbọdọ̀ ṣéèkì ẹlẹ́ṣẹ̀. Jésù tiẹ̀ kò gbọdọ̀ lọ sí káwọn aráalé ẹ̀ máa ṣe ìnáwó kó jókòó síbẹ̀. Ẹ pé kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀? Àwọn people wọn ò lè lọ bẹ̀.
Àwọn ẹlẹ́ṣẹ̀.
Wọ́n máa ṣe bímọ ni ń bá wọn wo mi lè lọ, mùsùlùmí ni wọ́n. Jésù oníkálukú pọ̀. So ẹni question pé mi ní fẹ́ kẹ́ sọ pé kí ló ti gbogbo àwọn Christian artists fi ń discriminate àwọn tọ̀dọ̀ yín lórí bẹ́ẹ̀. Èmi discriminate.
Bí mo ṣe wà yìí, mo lóṣìṣẹ́ tó pọ̀ tó jẹ́ mùsùlùmí. Kí n má tàn yín, àwọn gan mo like jù. Bẹ́ẹ̀ ni, mùsùlùmí, àwọn gan ni mo like jù, because mo rí wípé wọ́n lóòótọ́ sí mi ju Kírísítẹ́nì míì tẹ́ máa pè pé bá mi ṣiṣẹ́, tí Kírísítẹ́nì míì tó jẹ́ bro
Àbí ẹ̀fà.
Àbí ẹ̀fà tẹ ní pé à tó jẹ́ Christian, tẹ bá pè síṣẹ́ ṣe rí the way tó ṣe máa betray yín, tó ṣe máa dà yín, ẹ sọ pé ah, ẹ sọ pé mi ò ṣe mọ́. So ṣe rí question yìí, mindset oníkálukú òun ni ọ̀pọ̀lọpọ̀ ṣe rí ìlànà tí wọ́n bá ti kó sí àwọn míì lórí ẹ̀mí mọ́gàn tó ń sọ fún wọn pé máa change ń bí ó ti ń di báyìí, ṣé báyìí, irọ́ o, ìlànà ṣe sáà ni.
Tí ò dẹ̀ jẹ́ kán kúrò lójú kan.
Ha, ṣé bí àìmọye churches ló wà tán fáwọn òfin kan lẹ̀ pé ẹ gbọ́dọ̀ ṣe báyìí, ẹ̀ṣẹ̀ ni. Ìgbà tí ẹ̀mọ́ dẹ̀ tún dé, ṣe bí ó dẹ̀ tún change kìíní yẹn, wọ́n dẹ̀ òbí wọ́n dẹ̀ change, ó dẹ̀ ti ń yí padà lónìí. So ṣe rí ẹ̀mọ́ kì í ṣe olójú kan ẹ̀mí tá a sọ pé 1990 bẹ́ẹ̀ gbọ́dọ̀ ṣe máa ṣe ní 2005 náà kò gbọ́dọ̀ tún kúrò báyìí. Ìlànà lè change, but tó bá ti ń change, kí àwa èèyàn káwa náà wà humble láti lè change sí nǹkan tó yìí mọ́ ń sọ. So discrimination yẹn kò yẹ kó rí bẹ́ẹ̀ àtọ̀. Tẹ́yìn bá jẹ́ adarí drama group ní church yín, in a Christian church, tẹ́ wá ṣe secular film and you still stay in your church, I see no reason why you should be discriminated. Dandan kọ́, it's not compulsory pé kí ẹni tó ń ṣe Christian drama pé kó ṣáà dúró sí Christian drama alone. Tó bá tún ní láti ṣe inú secular film tí ó gbógo fọlọ́run, mo ti sọ bẹ́ẹ̀ ṣáájú, ìtàn kò bọ́ra lẹ̀, kò máa kiss ẹni tí ń ṣọkọ ẹ̀, kò máa ṣe oríṣiríṣi àwọn rubbish yẹn nínú fíìmù, why not if not? So discrimination yẹn ó pọ̀ oríṣiríṣi ni. Mindset oníkálukú ló ń darí ẹ̀, ìrònú oníkálukú ló ń darí ẹlòmíràn ní ìlú tíṣe náà ń da láàmú ṣe tí ò bá jáde tí ò ríta ẹ bá kó Nàìjíríà tó bá lọ US, tó bá tó lè bọ́ ṣe ń ṣe Christianity in US, gáwọ́ pé ah.
Àṣọṣì là ń ṣe ní Nàìjíríà.
Ṣé Christian náà ni àwọn tó wà mí báyìí? Ṣé ẹ̀ẹ́n lẹ́ńdì mọ́ra yín, ah, ó máa peck ẹ.
Àṣà wa.
Ah, ó peck mi á ní bó ṣe ń kí wọ́n bí nìyẹn, kò bá nǹkan. Mo bá pásítọ̀ kan, àwọn à ń Lebanon, ó lè máa gbọ́ mi of life. Wọ́n ní táwọn bá fẹ́ lọ minister ní Lebanon, tó o bá ti lè hug wọn, peck wọn fún greeting, wọn lè gbọ́ Jésù tiẹ̀. Ìwọ hug kò peck Nàìjíríà, tiẹ̀ ti bá ẹ blog abayé ẹ jẹ́, wọ́n á ní popular actor fan pecking lágbájá lágbájá, tiẹ̀ bá nìyẹn. So this thing is all limited to mindset and exposure. Ibi tó bá rí dé náà ni wàá mọ̀ dé. Àwa gan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gan, some 10 years ago gan, àwa gan ò lájú tó báyìí, ojú wa gan dúdú. Ọlọ́run ṣe ń ṣàánú wa ni ojú wa ṣe wàhálà pé kò lè tó bí eléyìí, kò lè tó bí eléyìí, àti wàá ṣe wàá ń túra lẹ̀ díẹ̀díẹ̀. Ọlọ́run ṣàánú wa. Àwọn ẹ̀ discriminate, a sì láwọn ọ̀kan náà nu wa tí ò kì í discriminate. Ìbọn ya Christian film kan of recent, Papa Baba Ọdẹ́ṣọlá from Redeem, Baba Túbọ̀ Sún Ọdún sìn, wọ́n wà nù fíìmù yẹn. Màmá popular màmá báyìí tán le gan, bí aníṣe àfiwúrà bí mímọ́ tán.
Ẹ̀fún ṣe Tó ti di prophetess.
Ẹ̀fún ṣe tán. Wọ́n wà nù fíìmù yẹn. Wọ́n sọ pé torí pé wọ́n ṣe nǹkan kan rí. And Baba Túbọ̀ Sún Ọdún sí, till last time I check, wọ́n sì wà nù fíìmù àwọn tó lọ sinimá. So and Baba Tọ́lá is a man of God, is our father. You see, the thing is mindset ni. Kò sófin tó di anybody. Òfin tó de mi, òfin Bíbélì ni. Òfin tó de èmi ń tèmi nìyẹn o. Òfin Bíbélì tó bá ti yàtọ̀ sí ti Bíbélì, kò sófin tó de mi mọ́. Bẹ́ẹ̀ ni, because most Banky W ti di pastor l'Abuja, Zakoji ti di pastor. So tá a bá sọ pé tó wá di pastor tó ti di church nísìn àti di evangelist nísìn, Eucharia Anobi wọ́n ti di evangelist nísìn. Ká sọ pé tó wá di pastor nísìn, but torí pé wọ́n ti wá ṣe kankan tẹ́lẹ̀ yẹn.
Liz Benson kọ́.
Liz Benson kọ́. Àìmọye bẹ́ẹ̀, mélòó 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 tó gbé Christian life wọn gan, ẹ máa pé consecration wọn le.
Elégbèje àdó ń kọ́.
A wá sọ pé torí pé ó ti wá ṣèkan rí, kò lè ṣe mọ́ láéláé. Ta ló sọ tó wá sí mọ̀ṣẹ́ ńgbà tó lọ́wọ́ fàṣẹ sí? Kò gbúdọ̀ rí bẹ́ẹ̀. So mindset àti level of exposure oníkálukú òun ló matter.
Ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ Fejos, kó tó di pé a kúrò ń bẹ, ọkùnrin kan wà nígun ti eré tó jẹ́ ti ẹ̀mí yìí náà ni tá à ń pè ní Oore Ọ̀fẹ́ Williams.
Bẹ́ẹ̀ ni, ah, ah.
Ó ṣe àwọn iṣẹ́ kan sẹ́yìn tó di awuyewuye, tó da wuyewuye, tó di woro sí woro ńgbà náà, bọ́n ṣe ń gbà sọ́tún ń gbà sósì.
Àwo Jésù. Bẹ́ẹ̀ ni. náà gbà Sósì.
Ah, títí di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, kì í jẹ́ bo ìka àlébù tí wọ́n ń tọ́ sí láti gbà yẹn. Kí lẹ rí sí àárín yẹn?
Àṣẹ rí, mo wà ní LAUTECH nígbà tí mo kọ́ encounter Oreọ̀fẹ́ Williams with Àwo Jésù. Àwa kò lè ṣe káwa má ṣàwò, àwo Jésù ní àwo wa. Very strong evangelistic message, sir. Tẹ́ bá wo ìtàn yẹn, ẹ mọ̀ pé òróró Ọlọ́run wà lórí ìtàn yẹn. Kí lè ṣe wọn? Wọ́n lo àwọn secular actors tá à ń sọ yìí nínú fíìmù wọn. Àwọn èèyàn sọ̀rọ̀, àwọn èèyàn pariwo, àwọn èèyàn ṣe, but the man is still doing what he's doing. Wọ́n ní pé ìpè wọn dàbí ìpè àwọn Réhábù aṣẹ́wó tó gba àwọn ọmọ tó wá spy Jericho lọ́jọ́ kìíní àná. Aha, ẹ ṣe rí, tó bá jẹ́ ntọ́lọ́run rán wọn nìyẹn, mi ní nǹkan tó burú ń bẹ̀ sá. Tó bá jẹ́ ntọ́lọ́run rán wọn nìyẹn, èmi ò rí nǹkan tó burú ń bẹ̀ pé wọ́n lo àwọn secular actors tó fi ń ṣe fíìmù wọn. The question is, àwa tá a wo fíìmù, ẹ wò, kọ́ ló máa ṣàánú wa ni. Ńgbà tá a wo fíìmù yẹn, ṣé kò bùkún wa? Ńgbà tá a wo fíìmù yẹn, ṣáà wà blessed? Ó sì wá ṣe pé ìta àrànjú mọ́ ni ẹni tó lò àtẹni tí ó lò. Why tí àwọn ọmọ Ọlọ́run ta ọmọ tí Joshua náà lọ sí Jericho, kí ló dé pé ilé aṣẹ́wó náà lọ dúró sí? Réhábù àgbà aṣẹ́wó mà ní. Why tó fi dúró sílẹ̀? But lóòótọ́ aṣẹ́wó ni Rahab, but ó ní ọ̀nà àti ìgbàgbọ́ nú Ọlọ́run, ànítorí ẹ̀ Ọlọ́run gbà, just for that reason.
Kódà àwọn bíṣọ̀bù gan kú, òun sì wà.
Yes. So ṣe rí, and we thank God for the life of Baba Oreofe Williams. It's a very good actor, a good producer. Wọ́n ní film village wọn nígbà tó ti ó dẹ̀ ń ṣe nǹkan wọn lọ bí Ọlọ́run ṣe rán wọn. Ṣe rí, kó ní kálukú ṣe bí Ọlọ́run bá ṣe rán. Èmi mi ń tètè yẹnu condemnation, bó lè ṣe ń pè Yorùbá, yẹnu àtẹ́ àbí?
Ẹnu bàjẹ́.
Ẹnu bàjẹ́. Nǹkan tí ò yé mi yẹn lọ́lọ́run ní kò ń ṣe nǹkan kí wàá ń tèmi. And it doesn't mean that if he now calls me for his location, I will not go. I will go. And if I'm led to call him, I will call him. It's as simple as that. So kò sí nǹkan tó lé ń bẹ̀ pé wọ́n lo àwọn secular actors ń bẹ̀. The question is the message. Ṣé ó bless àwọn ènìyàn? Because tá a bá ń sọ pé má lo secular actor, ká máa lo gospel actor, ṣáà mọ táwọn gospel actor míì ṣe ń kọ̀rọ̀. Kí ni metrics tá a fi measure pé eléyìí jẹ́ gospel actor? Ṣé ìwà àbí face la fi measure ẹ̀? Ẹ jẹ́ ká fi full stop síbẹ̀ yẹn.
A ní fi full stop sí torí ìbéèrè ń bẹ lórí.
Ó yẹ, ẹ béèrè.
Yẹn. Ìbéèrè mi rèé.
Ok.
Ṣé lóòótọ́ ni pé ní ẹ̀mí ló ń ṣiṣẹ́ ẹ̀mí, iṣẹ́ ẹ̀mí nípa ti drama? Ṣé ni ẹ̀yin ẹni ẹ̀mí tòótọ́ ṣe lè fọwọ́ gbáyà pé gbogbo àwa tá à ń ṣe, ẹni ẹ̀mí ni wá?
Ah, mi lè fọwọ́ ẹ̀ gbáyà o. Ọlọ́run gan o, Ọlọ́run gan sọ pé ọ̀pọ̀lọpọ̀ ń pè òun ní Olúwa, Olúwa, ní gbogbo kan ló máa dọ́dọ̀ òun o. Èmi ní tèmi ni mo lè sọ. Mi lè sọ tí gbogbo èèyàn. Mi kò sọ pé gbogbo àwọn tá ń ṣe ẹ̀mí ẹ̀mí ni wá. Ah, kò possible. Tí n bá sọ, mo sì sọ ni, kò lè work. Tèmi ni mo lè sọ. Èmi tèmi ń ṣe eré ìtàgé tẹ̀mí o, ẹni ẹ̀mí ni èmi o.
Ṣé ẹ wá rò pé àwọn tí wọ́n ń pèrè Ọlọ́run, pé wọ́n ń pe Jésù pé Olúwa, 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 ṣùgbọ́n tí Jésù ní kì í ṣe gbogbo wọn ní ó jogún ìjọba ọ̀run yẹn, kí ẹ rí i pé àwọn ìwà abínibí, ìwà àjogúnbá, àwọn ìwà àtijọ́ tó yẹ kí wọ́n jù lẹ́ǹgbà tí wọ́n láwọn ti di ẹni ẹ̀mí tí wọ́n fi sílẹ̀ ló mú irú wàhálà tí wọ́n fi ń múrú ẹ̀sùn tí ò jọra wọn tó fi ń kan irú Oore Ọ̀fẹ́ Williams pé ẹ ó ṣe kù díẹ̀ káàtó, tó fi yà sọ́tọ̀, tó fi ń rí bí ẹni pé kò pé àbí kò yẹ?
Àwọn tí wọ́n ń ya Oore Ọ̀fẹ́ Williams sọ́tọ̀ pé kò pé àbí kò mọ̀, question tá a máa bèè lọ́wọ́ wọn náà ni wípé ṣé nǹkan táwọn ní conviction fún ni àbí nǹkan tí wọ́n bá ń lẹ̀? Àní ìlànà ló ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Ṣe it's just like pé A sọ pé bá a ṣe máa lọ rèé, B, C to D, wọ́n gbà pé Bẹ́ẹ̀ ni, àwọn náà ò tiẹ̀ mọ reason why. Àwa rí i pé G ṣe nǹkan ìyẹn tí G ṣe dó pé A ò like ẹ̀, B, C, D náà láwọn náà wọn ò like ẹ̀. That's just where the error is, and it should not be. Ṣe rí àwọn tó ń sọ pé bí Oore-Ọ̀fẹ́ wọn tanù, wọ́n ṣe kíní ọ̀kíní kan. I'm sorry, I suppose to be calling him Doctor Oore-Ọ̀fẹ́ Williams because he's a doctor, but torí pé à ń sọ and àwọn actors, wọn kì í fi titles orúkọ wa ni. So Oore-Ọ̀fẹ́ Williams pé wọ́n tánù, wọ́n ṣe yẹn, àwọn tó tánù yẹn, it could be, like I said, mindset tí wọ́n, ìlànà tí wọ́n bá, àwọn nǹkan tradition tí wọ́n jùlẹ̀, àwọn àjogúnbá, òye tí òye many people ló fà á tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ yẹn. I'm very sure most of them ń sìn tábà bẹ́ẹ̀ wọ́n again, á ti máa wáyé wọn ń sìn pé, ah, mo dẹ̀ wà lára àwọn tó condemn wọn máa nìyí o, kò dẹ̀ yẹ kí n condemn o, bí ayé kí ló ń ṣe tí ò dá. You understand? So mine, that's why as a great man, fún ara mi, mo ti fúnra mi decision pé n tó bá wo ẹlẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ. Mi ì tí ì lè ṣetán láti máa dá ẹ lóhùn sìn. Nǹkan tí n bá dì á fún ẹ lésì. That is it, because wọ́n sọ tèmi náà. Mo ti máa ń like orin Nice kan. Ẹ má bínú pé ẹni ẹ̀mí mọ orin Nice torí tí mi ò di tá bá ti ń kọ ní ìgboro, mo máa ń gbọ́. Mi ì dẹ̀ lè ṣe báyìí ní ìgboro. Ó ní orin yín ni o, ẹ máa kọ́ lọ. Ẹ get mi? So nítorí wàá wọlé ẹnu ní kò fẹ́ nu ẹ̀ sọ. People will always talk about you, kàn máa sọ lọ ni. For instance, mo ṣe fíìmù kan, Àròbá. Mo jẹ́ n tó wà very emotional, but mi kì í sunkún, but mo sunkún nígbà Àròbá. Mo ní vision yẹn pé mo fẹ́ ṣe nǹkan ńlá fọlọ́run tí mi ò ṣerú ẹ̀ rí. Mi rẹ̀ rò pé a rí ẹni tó ṣe irú episode tí mo ṣe yẹn ní Christian drama rí, 34 episode movie at a stretch. That's like a 34 hours and more movie. Ó cost me ní millions, millions upon millions. Ṣé owó tí mo fi ṣe promotion ni kí n sọ ni? And promotion tí mo ṣe kì í ṣe promotion tí anybody ti ṣe ní Christian drama. I'm saying it online. That's it. Tí àwọn yẹn bá ń ṣe promotion bí mo ṣe ń ṣe ń sìn, tó de pé à ń ṣe aṣọ, à ń jó, à ń ṣe ń sìn, Àrọ́bá láwọn yẹn ti rí. Mi bẹ́ anybody láti accept nǹkan tí mò ń sọ. Àrọ́bá ni.
Pace yẹn.
Mi bẹ́ẹ̀ ni.
Ní Christian.
Mi ò bẹ́ anybody láti accept nǹkan tí mo sọ. Mo sọ ntáyé dẹ̀ mọ̀ sí ni. Ṣe ti get ẹ̀? Ṣé owó tí mo ná lórí PR ni? Millions. Owó tí mo fi ṣe PR, ó tó ministry mi ìyá fíìmù mẹ́ta tí mo fi ṣe PR here, aṣọ ṣe branded, owó mo lọ́jà ńgbà December, mo ń pín gàrí, rice fáwọn ọlọ́jà tẹ́ mọ̀, because the truth is I must give honour to this woman, Fúnkẹ́ Akíndélé. Mo like wọn. When he asked to be with PR, she's somebody I'm looking up to. I consider boldly online. Tí n bá rí àǹtí Fúnkẹ́ lóde, máa lọ di money, máa dẹ̀ learn from her, torí mindset tèmi náà sọ fún mi wípé kí n máa learn from Egypt. Bẹ́ẹ̀ ni ṣe táwọn sọ pé ṣẹ́ni kìíní is mindset. Bẹ́ẹ̀ lè sọ, ó ní go into the world, go as sheep in the midst of wolves. That is it. There are many things that they learn látọ̀dọ̀ wọn. So she's some bó lobìnrin ṣe ní ìtara báyìí, kìtìyàn báyìí, wọ́n á gbé iṣẹ́ yẹn. I'm like, good. Mo ní tí àwọn tó wà ní tara bá lè máa gbé iṣẹ́ tara ta ní kò jèrè ọkàn tán gbé sórí báyìí, mélòó mélòó tá polówó Jésù, a gbọ́dọ̀ lè gbé Jésù náà kárí dáadáa ni. Ìyẹn ló kó sínú mi ní last year. Bàbá dẹ̀ pé a dẹ̀ jókòó láṣẹ from the writing to everything. Owó tí mi ná rí mo ná, equipment tí mi lò rí mo lò, mo actors tí mo pèsè fíìmù yẹn, wọ́n ṣe kékeré, they are very veteran, wọ́n dẹ̀ ṣiṣẹ́ yẹn dáadáa, expecting pé January 1 ọdún yìí, torí ọdún January 1 ló jáde, pé ah, kí ni mi ṣe tán? Wòlíì àgbà ọ̀rẹ́ mi, àjọṣe PR, mo lọ Bible study ẹ̀, mo lọ ṣe PR ẹ̀, òun náà bá mi ṣe skit ń pa ẹ̀ tó bá mi promote ẹ̀. Àwọn èèyàn ràn mí lọ́wọ́, àṣẹ ń gbà yẹn, á promote ẹ̀ ń gbà yẹn dó. Àwọn nìkan náà là ń ṣe fúnra wa ń gbà yẹn ṣá. Fíìmù bá jáde, ṣe rí láàrin January tí fíìmù yẹn jáde, ah, mo sọ àwọn ẹkú kan ní oríṣiríṣi awuyewuye tí mo bẹ̀rẹ̀ sí ní gbọ́. Bẹ́ẹ̀ ni pé ah, fíìmù yẹn ò dáa, kò jèrè ọkọ̀ fọlọ́run, ọ̀hún kíní ọ̀kíní kan, kíní ọ̀kíní kan, kò níná nú, kò lágbára nú. Tẹ́ bá tún wà wọn tí Tí èmi pè ní ọ̀rẹ́, tí pé àjọ máa ń sọ̀rọ̀, tá a bá ń sọ̀rọ̀ ministry matter, máa ń sọ̀rọ̀, àwọn náà wọ́n flow pẹ̀lú ẹ̀. Ọ̀ òótọ́ ni ìkan tiẹ̀ ní ọ̀ ó mà ti backslide.
Eh?
I'm telling you the truth. Ẹ tí bá ṣe pé ẹ béèrè mi ní sọ. And èyí tí mo ṣe sọ ni pé mo fẹ́ kí a ó níbi tí màá land ọ̀rọ̀ yẹn sí, torí ajínrere ni mi àdàbọ̀dọ̀ learn nǹkan from it. Ọ̀rọ̀ yẹn pọ̀. I was, ah, ẹ sà, mo sunkún, mo sunkún for 3 days ní ọdún tuntun. Mi ì lè jẹun. Pé, ah, ah, gbogbo àwọn team táyọ̀ ń ṣiṣẹ́, ẹ sà, ọkàn wọn kúrò ní gospel film.
Ọkàn wọn ṣí.
Pé Fejos, ọ̀gá wa, tó bá yẹ pé nǹkan tí ẹ̀ ń pè ní gospel film lélẹ̀ mi ì ṣe mọ́.
Àwọn Christian ẹgbẹ́ yín sọ rèé.
Ah, ah. Tó bá tiẹ̀ wá rí bó ṣe rí yìí, ká tiẹ̀ wá ní pé fíìmù yẹn ti wá bàjẹ́ bó ṣe rí yìí, kí ló dé tí àwọn èèyàn fi wá bá yín kán correct yín, tó fi wá jẹ́ wípé gbogbo yẹn wá ń carry news yìí káàkiri báyìí?
Wọ́n wá ń cast yín.
Casting yẹn pọ̀, and I can say pé ó affect reach fíìmù yẹn, because àwọn èèyàn sọ, "Ah, èmi náà tún fíìmù yẹn kò dáa, ah, fíìmù yẹn kò ṣe, fíìmù yẹn kò sọ kí ni yẹn kò ṣe." Ah, ah, àròbá yìí náà, àròbá yìí náà. And kí ló fa wàhálà ni pé a ṣe àwọn scene kan bẹ̀ tó jẹ́ pé àwọn olóṣèlú tó máa ń wá agbára, àwọn politicians tó jẹ́ pé wọ́n máa ń wá agbára, wọ́n ní caucus bí àwọn courts, tó dẹ̀ pé ìjà máa ń ṣẹlẹ̀ sáà náà pé ìwọ ló máa jẹ governor, ìwọ ló máa àwọn bíi bàbá àṣàlẹ̀ olóṣèlú, àwọn tó ń jiyàn gbé, àwọn alágbára sánú ayé, àwọn ọ̀tọ̀kù nínú ìlú, àwọn we of we. So a ní àpò ní HOH, wọn wà ní palace yẹn. So tó bá ti wá ní ìjà lára wọn, wọ́n máa ń ṣépè sọ́ra wọn. Ẹ dákun, ṣírò àwọn scene yẹn, ṣé wọ́n máa bless ara wọn ni in the real sense?
Bíbélì lẹ̀ bá gbé fún wọn kí wọ́n máa kà á.
In the real sense, ṣé wọ́n máa sọ wípé pẹ̀lẹ́ o, àbí kan sórí ẹni má wo mi láìkì ọmọ lọ́ọ̀ni má jẹ, wọ́n máa bẹ́ èpè fúnra wọn ní sà. So àdèmí sọ pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní sákò àwọn èèyàn bẹ́ẹ̀ la interpret directly, bẹ́ èpè fún wọn, sọ̀rọ̀ sí wọn, fún wọn, ẹ bára yín jà, ẹ lu àwọn ọ̀rọ̀ àlùfànṣá tó yẹ kẹ́ ẹ lò as per nǹkan tí irú àwọn tó wà ní sákò yẹn máa ń ṣe.
Sọ́dọ̀ táwọn náà bá rí, wọn á lè kọ́gbọ́n pé tá à ń ṣe yìí ò right.
It will be relatable to them. Ẹ̀ṣẹ̀ tí a ṣe nìyẹn.
Àbí kò yé àwọn èèyàn yín sí?
Àwọn èèyàn sọ nípa àwọn èèyàn Ó yé wa, àwọn èèyàn sọ nípa true picture.
Torí pé ẹ fún wa ní true picture tó dá wàhálà lẹ́nu.
And now this is not true picture of kissing. Kì í ṣe pé mo ní ká máa kiss true picture, kì í ṣe mo ní ká máa wọṣọ òwò true picture, but lifestyle characterization nǹkan tá a ṣe nìyẹn. That's why I said at the end of the day now it's still mindset. Ọ̀rọ̀ yẹn lọ ká sà. I was embittered. Tọ́lọ́n bá dé ní time tí wọ́n embittered, ẹ̀mí lè lọ sọ́run rere, yeah, because it has affected my spirit. Mi lè pray pé, ah ah, kí ló dé? Ṣé torí pé mo ṣe báyìí ni, àbí nǹkan mi wà bí ọ̀rọ̀ yìí ni? Kí ló le tó báyìí gan-an? Ah, èèyàn ṣe nǹkan ńlá báyìí, kì í ṣe pé bí wọ́n fẹ́ bá yín gbé o. Ọ̀tọ̀ ni pé kàtẹ́ bá yín gbé pé à a wà ń bí ẹja ká gbé sí ara wa like we see in the secular world. So ó le gan. Àwọn tí mò ń tẹ̀lé mi sẹ́, gbogbo wọn ti mú fóònù wọn because àjọ àmì kan náà ni wọ́n fẹ́ post. Ah, Ọlọ́run ní ọmọ bá mi sọ ni mo gbọ́ ní ìwọ́n ó sì jà fún ọ tó bá dákẹ́. I told wọ́n máa ma gbọ́. Mo ní ẹ̀yà ẹ̀ delete post yín. Ètò post, mo ní delete post yẹ. Ètò fẹ́ post, mo ní cancel ẹ̀. Ó ní à ẹ̀ wọ́n jẹ́ ká post kí ni yóò dáa. This is not ṣé Christian dẹ̀ ni wá ṣàdẹ̀mọ́ Ọlọ́run báyìí ṣé ẹ delete post yín. Ọlọ́run á gbèjà wa jà only if we hold our peace. Mo sọ kíní yẹn fún wọn lọ́jọ́ yẹn, but ma sir, ó break me down. Bó ṣe break me down yẹn, sir, ó wá sọ mi dàlágbára. Ṣe lẹ́yìn ìgbà tí wo kíní yẹn ṣẹlẹ̀, mo wá decide pé henceforth, n tó bá wu anybody ni kò sọ, ntọ́nà bá ti rán mi, màá máa ṣe. I was not ready for that attack then, but ṣe rí àwọn kinní yẹn, ó lè ti èèyàn kúrò ní ọ̀nà ìgbàgbọ́ kó lọ bòmíì, not because ẹni tó ṣiṣẹ́ yẹn jẹ́ èèyàn burúkú àbó jẹ́ àwọn ẹlẹ́ṣẹ̀, but because láàrin agbo ìgbàgbọ́ yìí náà ló ti wá rí bẹ́ẹ̀.
Wọ́n wá ń fẹ́ nú
Ẹ wá wò pé kí wá ni mo wá wà ń bẹ̀ fún? Why am I there? It was too much for me, and mi tún fẹ́ sọ àwọn case mi tó tún ṣẹlẹ̀ láàrin ẹ̀, ṣé nípa pé kí disappointment wà, Ọ̀rọ̀ ẹ̀yìn, a lot of things.
Ọ̀rọ̀ ẹ̀gàn.
A lot of things tí mo face, but mo máa padà kọ́ síwèé lọ́jọ́ iwájú, mo máa kọ́ o.
Ẹ bọ̀, kí ló dé tí ẹ̀yin náà láti episode 1 títí dé 3 tẹ́ ẹ̀ tiẹ̀ wá dákọ̀ Jésù bíi tí wù ó mọ́?
Ó, ẹ wá gbọ́ mi dáadáa. Ẹ lọ wo Àròbá from part one to episode 1 to 3. Ṣé dandan ni kí n dárúkọ Jésù kí n tó preach Jésù ni? Nínú episode 3, a sọ nípa spiritual food and spiritual meal. Ṣé mi ti sọ̀rọ̀ nípa Ọlọ́run bẹ́yẹn? Èèyàn sọnù sí nìkan wípé, ah, ebi ń pa òun, ìyẹn nìkan gbóúnjẹ fún oníṣẹ́ rò pé oúnjẹ physical mo fẹ́ jẹ ni. Ó lóúnjẹ ẹ̀mí mo fẹ́ jẹ. Ẹ bá ń gbóúnjẹ, ẹ bá ń gbé Bíbélì wá, mo fẹ́ jẹ oúnjẹ ẹ̀mí. Ẹ dákun, ṣé mi ti dárúkọ Jésù bẹ́yẹn? Dídán ní sọ pé Jésù o, Jésù o. If that is the case, àìmọye secular drama tó ń ṣí òwò tí ò ṣe é wò fọmọlúwàbí tó pé Jésù dẹ̀ pọ̀ ńbẹ̀, ṣó qualify as a Christian movie, sir? We have seen many secular dramas tó yẹ pé tẹ bá rí bó ṣe ń wo aṣọ òwò rob, ó ní Christian title, ṣùgbọ́n nudity ló wà ń bẹ̀, ṣùgbọ́n Jésù wà ń bẹ̀, wọ́n ní pastor, wọ́n ń pray. Ṣó make a Christian movie? Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Èmi tọ́lọ̀ ń pè, mo mọ ohun tó tọ́ fún mi láti gbé sáyé, mo mọ ohun tó tọ́ fún mi láti gbé sáyé. So kì í ṣe wípé ó bad. The major thing ojú wípé maybe the way tí mo ṣe ṣe PR yẹn, bóyá ó wà so bí a mo ti lọ, because ara àwọn tó bómi náà pé mo ń ṣe PR bí secular film. Kí mo dẹ̀ ṣe ni pé mò ń jó sí fíìmù yẹn pé ó ń bọ̀, bí kí n jó, bí kí n lo àwọn sound ẹ̀kọ́ tó ń trend in TikTok, bí kudos fún yín o, ẹ̀yin tẹ́ ń tẹ́lẹ̀ wa, kudos fún yín o. Àwọn kan ní ó ti lọ jù pé, ah, ṣé Holy Spirit ò lè gbé fíìmù yẹn rìn dáadáa fúnra ẹ̀ ni? You understand? Tó dẹ̀ pé fíìmù là ń ṣe, tó dẹ̀ pé in the niche of Christian film, whether Christian film or secular film, marketing kò tó ń jẹ́ Christian marketing or secular marketing, marketing kan ni wàá fi gbé méjèèjì, wàá gbé sórí, wàá ti wèrè bọ́ ni. If no one ní báyìí wò ó, it's the truth. But bí mo ṣe yẹn, ó ti PR yẹn, ṣé PR tí mo ń ṣe yìí, ṣé àwọn bàbá wa ti ṣe rí? Ṣé nǹkan tí mo ń ṣe yìí, ṣé àwọn nǹkan ti ṣe rí? Mo wá ń ṣe PR, mo wá ń jó, mo wá ń jó jó sí kinní kan, mo láwọn trend ibi tíjà tó kọ́ bẹ́ẹ̀ sí ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ wá lọ ń pín rice, ó lọ ń pín gàrí, ó lọ ń ṣọ́ ara ẹ̀ nínú ọjà ìta ló ránṣẹ́. Èyí tí mo gbọ́ before ìgbà tí mo wá release ẹ̀, mo wá rí i pé mo wá pé mi tiẹ̀ tí ì gbọ́rọ̀ pé ìgbà tí mo wá, ó le gan.
Wọ́n wá fún yín back to back.
Back, ah, bumper to bumper ní sà, kì í ṣe back to back.
Ẹ ṣé ẹ rò pé àwọn ibi tí ẹ̀yin gbé lọ́hùn, ẹ̀rù, ẹ̀mí ẹ̀rù pé táwa náà bá máa fẹ́ release fíìmù, bóyá àwọn èèyàn ó máa retí pé káwa náà lọ máa ṣèpolówó, máa ṣe báyìí, máa nọ́rú owó báyìí?
Ṣé kìí ṣe ìlara?
Bóyá ẹ̀rù yẹn ló mú ìlara wá tó jẹ́ kí wọ́n wá kò bò yín.
Ìlara?
Mi ì lè answer question yẹn. Mi ì lè answer question yẹn. It could come from any reason, but the beauty of this whole situation ni pé, ah, tí o bá ṣẹlẹ̀, I will still be a jellyfish. Má ṣe máa ṣe báyìí. But lẹ́yìn case yẹn sà, ọkàn mi wá le. Ọlọ́run dẹ̀ jà fún mi, àánú Ọlọ́run jà fún mi.
Ẹ ṣeun.
Ṣe láti gbà yẹn, mo wá decide pé n tọ́lọ̀ bá ti ní kí n ṣe ń sìn, ó kọ́ mọ́ ni o, kò kọ́ mọ́ ni o, ó bá ibì kan lọ ni o, kò bá ibì kan lọ ni o, ó ṣe òfin o, kò ṣòfin o, ṣé Ọlọ́run ní kí n ṣe, mo máa ṣe. Now two ni pé mi ìwà bẹ̀rù ní anybody fẹ́ sọ mọ́.
Wọ́n ti kọ́ yín lágbára.
Kí n fẹ́ gbé fíìmù jáde, kí anybody wá pè mí, kán sọ̀rọ̀ sí mi, kán èèyàn kọ pé kò dáa, kí post wà pé is rubbish, pé mo ti bá slide, màá kàn wọ́n, màá kàn smile. In fact, màá tún share post àwọn yẹn pé thank you very much for your whatever ṣe get in sin. So what I will now say finally to the body of drama ministers, because mi ò, mo ti decide pé kí n ṣá wà ní corner mi, kọ́lọ́run dẹ̀ máa ràn mí lọ́wọ́ ni, because ó rí bákan ni pé Bíbélì gan sọ, ó ní pé kí a má provoke ara wa sí anger. Tí a bá rí ìtẹ́nìkan bá ṣe nǹkan tí ò bá wà òkè tó, ó yẹ ká lè mọ̀ bá ṣe máa pẹ́ nìyẹn sí order than doing that publicly. Two ni wípé tí a bá là ń ṣiṣẹ́ ẹ̀mí, ẹ jẹ́ ká gbàdúrà dáadáa, ká béèrè pé ṣé à ní ìlara? Ṣé à ní ìlara? Ṣé gbogbo ohun tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ kì í ṣe nípa ìlara? Láti gba ẹ̀mọ́ kan tó ní PR mi o, mo wá ní mo ní gidi, Mo mú ní gidi ń sìn ní seriously, and inú wa dùn wípé ọ̀pọ̀lọpọ̀ wa ti wá ń ṣerú ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa ti wá ń ṣerú ẹ̀ ń sìn ọ̀nà tí ń àti ń jó àti ń ṣàwọn kọ̀ọ̀kan láti fi polówó fíìmù wa. Kò jù bá ń lọ.
Ah, ẹ ṣeun. Àwọn àgbà òṣèré kan wà tó jẹ́ tẹ̀mí tí a máa rí ngbà kan. Wọn kú o, bọ́ àrí wọn mọ́. A bá béèrè ẹlòmíì bíi kí wọ́n pò ti wà nílùú òyìnbó. Ah, irú àwọn ọ̀kẹ́ owó yẹn, Kọ́ládé Ṣẹ́gun, àgbúrò wọn mọ́.
Ẹ tiẹ̀ mọ̀ wá dáadáa. Àwọn dẹ̀ wà o. Evangelist Kọ́ládé Ṣẹ́gun Ọ̀kẹ́wò KSO wà, bàbá wa ni wọ́n. Wọ́n wà ní Ogun State. A sì ríra ní conference GFN tá a ṣe ní last year, àdẹ̀ṣe máa ríra náà lọ́dún yìí. So wọ́n wà. Gbígbúrò tí ẹ wá sọ pé ẹ̀gbúrò wọn mọ́ yẹn ni wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń yaṣẹ́. Ṣe rí ìgbà táyé kúrò ní analog tó di digital, ọ̀pọ̀lọpọ̀ nǹkan kan lẹ́yìn ló change. Nígbà ayé CD, ṣe mọ̀ pé ìgbà yẹn àwọn bàbá wa ni wọ́n ìgbà yẹn, but time tó wá di pé wá bọ́ sí digital tó di YouTube yẹn, not everybody ló tètè pick the platform and harnessed it. So n ló fẹ́ fà bíi pé bóyá gbúrò fíìmù wọn mọ́, but no, they are wọ́n wà bẹ́ẹ̀. Bàbá Kọ́láwọlé David Ọ̀kẹ́ wà ń bẹ̀, bàbá Kọ́láwọlé Ṣẹ́gun wọ́n wà, gbogbo wọn wà ń bẹ̀. They are doing wonderfully well. In fact, wọ́n wà Nàìjíríà. Bàbá tó wà ní UK ni bàbá Ọ̀kẹ́ Owó, but wọ́n sì máa ń wá gan dáadáa, wọ́n sì wà around very very well.
Ẹ ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Mount Zion tí à ń bá bọ̀ lẹ́ẹ̀kan, ó dàbí ẹni pé àwọn tí wọ́n kóra wọn jọ pọ̀ tán jọ bẹ̀rẹ̀, bí ẹni pé wọ́n ti túká báyìí.
Ṣé ni Mount Zion? Àmì ìrò bẹ́ẹ̀ o, wọn ò túká o.
Àwọn kan ò sí pẹ̀lú wọn mọ́, irú bàbá ọ̀rẹ́ Adéwọlé àti ẹnìkan náà. Ó dàbí ẹni pé bàbá Yẹmí Adépọ̀jù náà ti kúrò kó tó tó padà.
Irọ́ o, wọn ò kúrò rárá o. Ibo lẹ ti ń gbọ́ fact yìí?
Wọ́n ní láàrin kan.
Ah, no.
Wọ́n rí bákan bákan.
Ṣe rí àwọn family Mount Zion tó ń jọ bẹ̀rẹ̀, if I'm very correct gan, I think they are nine tèmi mọ̀. At the time, bàbá ọ̀rẹ́ Adéwọlé, wọ́n sọ fún everybody pé àwọn ní calling to go into French ministry láti máa translate film ní French. So bàbá ọ̀rẹ́ nìkan ni mo mọ̀ tí gbogbo èèyàn mọ̀ pé wọ́n kúrò ní Mount Zion ní time yẹn. Bẹ́ẹ̀ni, àwọn everybody are still with the ministry in Mount Zion. Bẹ́ẹ̀ni.
Evangelist Fejos Baba.
Èmi náà nìyẹn.
Assuming pé ọmọ yín lọ study theatre arts ní school tó wá dé, ṣé ẹ máa encourage ẹ̀ láti mú ìlànà tẹ́yìn ń lò ní abẹ́ máa yọ̀ǹda ẹ̀ kó lọ ṣe nǹkan tó kọ́ nílé ìwé?
Màá yọ̀ǹda ẹ̀ kó ṣe nǹkan tí Ọlọ́run bá rán, tí Ọlọ́run bá rán, tọ́lọ́run bá rán nílànà tèmi, kó ṣe. Èmi náà ò fail nílànà tèmi. Iṣẹ́ mi ṣe fi ó ṣe é fi lọ́mọ lọ́wọ́. I'm proud of what God is doing in my life in the ministry. So tọ́lọ́run bá rán wá pé ọ̀dọ̀ tèmi, I'm okay, ó kó ṣe. Tó bá dẹ̀ ní another ilẹ̀ Ọlọ́run bá rán lọ, kó ṣe. So far my own is tí ò bá ti tasẹ̀ sí ìlànà Bíbélì àtọlọ́run, I release him.
Ẹ̀rù ò wá ní máa bà yín páwọn èèyàn sọ pé nǹkan táyé lọmọ yín ń ṣe?
Àmọ́ ti sọ fún lẹ́ẹ̀kan pé ọkàn mi ti le. Ṣe rí, mo ti understand pé ẹni tó bá máa ṣe nǹkan ńlá fọlọ́run, ó máa láti gé tiẹ̀ lọ. I was strong. If you are not strong, o lè ṣe nǹkan ńlá fọlọ́run. In fact, Ọlọ́run gà gbé àwọn assignment kan kúrò lọ́dọ̀ àwọn pé ẹ bá ní kí n gbéṣẹ́ ẹ̀ fún un, kò ní lè ṣe, ẹ̀rọ á máa bá jẹ́ ń gbé fẹ́ni tó ní stamina àti capacity tó lè ṣe, Tó lẹ́nájì àti drive ẹ̀ tí ò ní bẹ̀rù.
tó ní energy.
That is it. So èmi ò màmá èmi gan àní mo ti wà strong nsìn. Anything ìlànà Bíbélì ni mi ní ta sí àgẹ̀rẹ̀. Ìlànà Bíbélì àtọ̀nà Ọlọ́run ó nìkan ni mi ní ta sí àgẹ̀rẹ̀ sí. Yàtọ̀ sí yẹn sà, ntọ́lọ́run bá ti ní kí n ṣe ni màá ṣe. Ntí Ọlọ́run bá ti ní kí n ṣe ni màá ṣe. Ó common ni o, kò common ni o, ó bá lànà èèyàn mú o, kò bá lànà èèyàn mú o, ntí Ọlọ́run bá ti ní kí n ṣe ó ní màá ṣe.
Ẹ bọ̀, kí nìdí ẹ̀ tó ṣe yí pé àwa Kìrìsìtẹ́nì ní, ẹ má jẹ́ ń lo gbogbo orílẹ̀-èdè Nàìjíríà bọ̀, àwa tá a bọ́ sí apá Yorùbá, a fẹ́ mọ ẹ̀sìn yẹn gan ju àwọn Israelite tí wọ́n, àwọn Jew, àwọn Israelite tí wọ́n gbé ẹ̀sìn wá fún wa lọ, torí wípé ọ̀pọ̀lọpọ̀ àmì tí lórí ọ̀fẹ́ àti lọ Jerusalem bọ̀, àwọn tán lọ tán dé, Wọ́n ṣàlàyé bí wọ́n ṣe ń ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì ní ibẹ̀ yẹn, níbi tán ti mú wá gangan, bí wọ́n ṣe ń lo ilé ayé wọn. Ṣùgbọ́n àwa tí ṣé kìí ṣe pé torí wípé nǹkan wa ṣàmú kan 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 kan, Àwa ní igbákejì Ọlọ́run.
Àwa mọ́ rí.
Like I said again, mindset ni. Ṣe rí ibi tá a bí yàn, ó wà lára nǹkan tó ń dàrú bá ṣe máa ronú o. Ẹ̀ ń bá bí sí abúlé, tó dàgbà sí abúlé fún 20 years, tó bá rẹ̀ tó bá wa jeep, alóṣògùn owó. Why? Kò kàn believe pé báwo ló ṣe máa jẹ́ 20 years tó máa ní mọ́tò. For instance, ẹ jẹ́ kí n ṣe báyìí: pastor tí wọ́n bí sábúlé tó wá dégbò ní 20 years, tọ́lọ́run á ràn lọ́wọ́, tó yẹ pé at age 50 lọ́lọ́run tó yànda ọkọ̀ fún pẹ̀lú iṣẹ́ àṣekára ló tó ní first car. Tó bá ń preach ní church fáwọn youth, sermon ẹ̀ máa go better on ẹni sùúrù.
Yóò mọ̀ mú àwọn èèyàn yẹn sílẹ̀.
Ó ní àwọn àsìkò tọ́lọ̀ máa ń ṣe nǹkan. O lè expect kó ló máa fẹ́ ní mọ́tò 25 years, so kò possible. Ẹ wo life mi now. Àwọn tó bá lọ sí church máa yẹn, wọ́n máa plateau pé òótọ́ ni o.
Yóò mú wọn sílẹ̀.
Ẹyin tó wáyé pé wọ́n bí sígbò tó ìtìmọ́ lọ́hùn, tó ṣiṣẹ́ tọ́lọ́hùn fún ní first car ní 25 years old, tó wọ́n ní second car ní 27, tó bá pastor youth tó ní pé ó ṣe á pùṣẹ, God can help you. Ọlọ́run lè sún ẹ. Jókòó tí Ọlọ́run, tẹ̀lé ọ̀rọ̀ ẹ̀, gbàdúrà. At age 18, Ọlọ́run lè gbé ẹ sókè. Àwọn tó bá jẹ́ ọmọ church náà máa wọ pé, "Ah, it's possible." Kí ni ìyàtọ̀ àwọn méjì? Mindset wọn.
Mindset Àti upbringing.
Ṣe rí Bíbélì wà ńlẹ̀ láti lò fún everybody. Bó o bá ṣe lè lò ó fún ayé ẹ ló matter. Mindset wa ga ju Bíbélì lọ. Ntí mindset wa bá gbà ní Ọlọ́run máa gbà fún wa sà. Olófin ní pé let this mind be in you, jẹ́ kí ọkàn yín kó wà nù rẹ̀ tó wà nù Kristi. Gbogbo èèyàn tẹ́lẹ̀ láyé lónìí, including me, mindset wa ni. I believe pé a lè succeed la ṣe succeed. I believe pé a máa make it la ṣe make it. Ẹni tí wàá believe ẹ kó máa gbàdúrà tó kò ní make it náà ni. So gbogbo tẹ́ ẹ̀ ń sọ yẹn mà, mindset ni. Ibi tá a bí yàn, àwọn wo ló òbí wo ló tọ́yàn dàgbà, ilé ìjọsìn wo làwọn ọmọ ti dàgbà, àwọn ọ̀rọ̀ Ọlọ́run wo ni wọ́n ń gbọ́, àwọn wo ni mentor wọn, àwọn yẹn ló máa ń shape lifestyle. Àwọn yẹn ló máa ń shape lifestyle. That is why tó jẹ́ wípé kí a máa make sure pé ọ̀rọ̀ Ọlọ́run à ń kà lójoojúmọ́. Ṣé tá a bá ti ń ka ọ̀rọ̀ Ọlọ́run, a máa rá àwọn mind míì. Irú ètò sọ pé àwọn tó lọ tó gba ẹ̀sìn Kìrìsìtẹ́nì yẹn ju ìtarí níta ń bí ọ̀rọ̀ yẹn máa wá shape wa pé, ah, kò lè báyìí kọ́, báyìí ni, báyìí kọ́, báyìí ni. Irú àárọ̀ ẹ̀ mò ń kà ní Bíbélì nígbà tí Jésù fẹ́ àwọn ọmọlẹ́yìn bí pé, ah, ta ló máa dà ẹ́? Kò dá wọn lóhùn. Ṣùgbọ́n ibi tó ti wá jókòó tó ti ń jẹun, John wá gbé orí lé Jésù láyà. Òkè mọ̀ pé ó fẹ́ràn John gan. Àwọn dà pé ilé ní pa Ọlọ́run ó wá bí pé, "John, báwa bíbí ayé dá wọ̀ lóhùn." Ó sì bí, ó sì dá lóhùn. Ó sì ní ẹtí ẹni tí bá ti bu òkèlè fún, tó bá ti gba òkèlè, òun ni yóò dà mí. Kí ni mo kọ́ bẹ̀ ni pé Jésù wà accessible sí everybody. Téèyàn bá lè gborí ẹ̀ lórí àyà Jésù, ah, that shows the extreme humility tí Jésù ní. Nígbà tí Jésù lọ bá ẹlẹ́ṣẹ̀ jẹun, ẹ wo táyì tí Jésù jókòó, táwọn táṣẹ́wó yẹn mú òróró tó wá fọ́ òróró ọdún kan tó ní tó fi wọ tó fi ẹ jẹ́ kó ṣe láyé òde ni kí pásítọ̀ kan wà ní ibi àkókò wà ní church ní Sunday kan, kí aṣẹ́wó kan tó ń jẹ chewing-gum àti bombers àti tó wọ wig kó máa sáré bọ̀, kó lọ́dọ̀ àwọn ṣàyẹn, kó lọ́dọ̀ pásítọ̀ yẹn, kó pé, "Ah, daddy," kó fọ́ òróró, kó máa pẹ́ẹ̀fẹ́, kó máa fi máa ṣe báyìí. Gbogbo ọmọdé pátá wá ní, "Daddy, daddy." N tó fi lè mọ́bìnrin yẹn ṣe báyìí, daddy ti lọ sáyé. Ẹ dákun.
Wọn ò ní daddy ti rún.
Mindset, bá a ṣe bí wa, n tá a fi tọ́ wa, n tá a gbójú bá, ó matter now. N tá a bá wá bá yẹn, tá a bá ṣọ́ra, ó lè dín wa kù. So n tó máa jẹ́ ká máa change ni pé ká máa ka ọ̀rọ̀ Ọlọ́run. Wọn náà máa change wa graa, ìmọ́lẹ̀ á máa wá tàn sọ́nà wa, kò wá ní jẹ́ ká ṣe àwọn nǹkan tí ó necessary ká ṣe wò. Èmi náà, àwọn kan wà tí mo pè lẹ́sẹ̀ ní 10 years ago tí mo ní ẹ̀ṣẹ̀ ni.
Kì í ṣe pé mo ní trust gbẹ́sẹ̀ ni o, ntẹ́mi náà gbọ́ ni o, pé yá ẹ̀ṣẹ̀ ni wọ́n gbé ẹ̀ṣẹ̀ kan kìíní ìgànṣá.
Nígbà tó yẹ ń yé.
Nígbà tó yé yé mi bẹ́ẹ̀, àṣẹ̀ṣẹ̀ kan kìíní ìṣá, ẹ̀ṣẹ̀ kan, ah, ẹ̀ṣẹ̀ lèmi pé nígbà tó pé nǹkan tí mo gbọ́ nìyẹn, kọ́lọ́n kó tan ìmọ́lẹ̀ sí ayé.
Ẹ ṣeun. Fejos, eré tẹ̀mí tó jẹ́ ìtàgé àti sinimá, ṣé ẹ kíyèsí pé ìtàgé yẹn, stage yẹn, ó ń rùn?
Ó ń run. Mo kíyèsí pé ó ń run lóòótọ́. Àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ ṣe stage mọ́. Àwọn èèyàn fẹ́ máa ṣe film, film, film. Ó ń run náà ni. Kí wàá lè fẹ́ kí n sọ sí?
Ṣé kò wá bó ṣe wá ń run yẹn, ṣé kò léwu?
Ah, ó léwu. Ṣé ní gbogbo àwọn tọ́lọ́ ń pè kọ́ lọ́lọ́ ń pè láti máa ya fíìmù. Àwọn kan wà pé wọn ni pé ká máa ṣe stage drama, ṣùgbọ́n nídìí pé a fẹ́ blow, a fẹ́ káwọn èèyàn mọ̀ wá, ló di pé ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ sì ní ṣe fíìmù. So a máa gbàdúrà ni pé kí Ọlọ́run kó dá àwọn tó máa ṣe, because stage ti tán lóòótọ́. Ó scarce lẹ́yìn àwọn church drama groups, àwọn ológun tó ń ṣe stage bí àwọn kan náà ṣe máa ń ṣe stage lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà, àwọn kan sì máa ń ṣe náà bọ̀ kò kọ̀ pọ̀ bíi ti gbà kan yà, kò pọ̀ bíi ti gbà kan. So ó léwu because àwọn kan wà tí ò ní lọ YouTube, àwọn kan tí ò ní access sí cinema wà tó pé church yẹn náà ló ti lè wo stage drama. Àwa náà tá à ń sọ̀rọ̀ ẹ̀ gan, àwa gan nígbàgbọ́ ní ọlọ́pàá kọ́lọ́ náà ràn wá lọ́wọ́ káwa náà ní capacity láti máa ṣe stage drama, bó ṣe pé ká máa ṣe ní open white crusade, I mean stadium, kéèyàn ṣe stage yẹn kó set ní stadium, kó ṣe stage drama gidi, ó wà wá náà káwa náà lè ṣerú ẹ̀. Kọ́lọ́n kó ràn wá lọ́wọ́.
Àmín. Fejos bàbá, nígbà tí nínú àwọn olólùfẹ́ yín tó ń fi orúkọ yín ránṣẹ́ pé ká Ká pè yín.
Kẹ́ ẹ pè wá. Mo fẹ́ mẹ́ni tó ní kẹ́ ẹ pè mí o.
Lára ìbéèrè àwọn olólùfẹ́ yín ni ó lóun wo Kẹ̀ǹbẹ̀ Ìṣọnu.
Sáwọn ló wá ní kẹ́ máa bí mi léèrè àwọn ìbéèrè tẹ́ ń bí mi.
Ẹni yẹn ní ṣé mo pé tó bá ti ní ká pè yín, a máa ṣèwádìí nípa yín.
Jésù.
Ẹni yẹn gan ní ká béèrè pé kí ni ìtumọ̀ Kẹ̀ǹbẹ̀ Ìṣọnu, why Kẹ̀ǹbẹ̀? Ẹ ti understand?
Okay.
Ṣùgbọ́n ó dàbẹ́ ti sọ̀rọ̀ díẹ̀ lọ sí àárín ibẹ̀ yẹn, so mi ní wulẹ̀ bí yín léèrè ìbéèrè pé kí ni ìtumọ̀ Kẹ̀ǹbẹ̀ Ìsọnù yẹn mọ́. Ẹni yẹn ní ká béèrè pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ jẹ́ Christian ministers tó ń act, pé tẹ́ bá lọ ṣe stage drama, ọfà máa ń sábà bà yín. Ó ní òun ti experience kan rí tẹ́ni yẹn ṣe wèrè.
Tó wáyà rẹ̀ lóòótọ́.
Ẹni yẹn dẹ̀ padà ya wèrè. Ó náà wá ṣèwádìí nígbà tó ń gbé káàkiri láti jẹ́ kára ẹ̀ yá padà.
Yá.
Wọ́n wá rí wípé ó ń ṣàgbèrè, ó dẹ̀ wá ń ṣiṣẹ́ ẹ̀mí, so ó rọrùn fún àwọn tó ń fẹ́ ta ọfà láti ta ọfà fún.
láti ta ọfà
Ó ní àwọn bẹ́ẹ̀ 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 míì náà, wọ́n ní àgbèrè máa ń dọ́gbọ́n yí láàrin yín, pé ẹ máa ń dọ́gbọ́n ṣàgbèrè, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Christian drama.
Máa ń ṣínà.
Ṣé tí ó ran yín náà ló sọ pé ẹ máa ń ṣe, ló sọ pé a máa ń ṣàgbèrè?
Ẹ dẹ̀ ń sọ pé ẹ̀ ń ṣiṣẹ́ ẹ̀mí. Wọ́n ní panṣágà oríṣiríṣi, ẹni tó ti níyàwó ńlé tó dẹ̀ ń sọ pé òun ń ṣiṣẹ́ ẹ̀mí, ṣùgbọ́n tá à ń bá àwọn ìwà
tó tún wá ń fẹ́yàwó mi.
Tó farahàn nínú Galatia orí 5, gbogbo ohun tí Jésù ní a má ṣe, gbogbo ohun táwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ní ká má ṣe, àwọn nǹkan yẹn ń farahàn láàrin yín, pé ó jẹ́ kí àwọn ọfà kọ̀ọ̀kan kó máa bà yín, ìdí náà tí ẹ fi ń pa stage run.
Ha, mo dárí èmi tẹ wá mú pé ìdí pé torí àlàfo sá fún stage drama.
Bẹ́ẹ̀ ni.
Ah.
Pé ara yín ò mọ́.
Ah, ẹnìyẹn, mo fẹ́ mọ ẹnìyẹn o, n ó fún Drive TV lówó, yóò tú àṣẹ ẹni tó rán tó lọ ní kẹ́ lọ pè mí yẹn.
Ẹ gbówó wà.
Yóò sọ ní tí kí ló dé. Ṣe rí ọ̀rọ̀ àgbèrè tẹ́ ẹ sọ yẹn, kò síbi tí ò sí. Bó ṣe wà ń lìkì ló wà ń gbàǹjà. Kò sí pé bí ẹ ṣé ó ti wà láàrin wa ni mi ì lè sọ. Èmi ni ò ṣe rí, èmi lẹ pè, èmi ni ẹbí ń béèrè tara mi, mo lè wí. Ṣe rí ti everybody, I can't talk on the generic people, but pé àgbèrè, pé ṣé ó wà bí ó wà yẹn, kò síbi tí àgbèrè ò sí. Bẹ́ẹ̀ dé iwájú nínú church, àgbèrè wà. Ó wà lára àwọn choir, ó wà lára àwọn pastors ọmọ ọjọ́, ó wà ní tara, ó wà ní tẹ̀mí. Oníkálukú ló mọ Jésù tó gbà.
But what are we now preaching?
Èèyàn òye mi kọ́ ni ẹ máa bí báyìí, torí Ọlọ́run, ìyálòde ẹ̀ wá ṣàánú mi.
Èmi kọ́ lẹ́bi, ayé di bẹ́ẹ̀ ni. Ṣe rí, òpin ayé ti dé. Ẹ jẹ́ ká mú ní òpin ayé ó ti dé. Mo lè sọ lẹ́ẹ̀kan, mo ní tá a bá ń sọ pé face báyìí ká má lò nu fíìmù Christian torí pé ó ti ṣe secular face. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní àwọn tá a jẹ́ Christian face náà ṣàmọ́ tí àwọn náà ṣe ń kọ̀rọ̀, which means that the face is not the metrics láti fi measure ta ló jẹ́ Christian, ta ló jẹ́ secular. It's not. Ọ̀nà ṣe rí, I'm very sure in the next 10 to 15 years, a máa rí ìyípadà tó máa dé bá Christian drama industry. Ẹ wà rántí interview tí mo ṣe lónìí, mi ẹ máa rí o, culture yẹn máa shift fún ara ẹ̀ náà ló máa shift tí kà change. Ṣe rí, àgbèrè wà ní anywhere, but èmi ò lè rò, mi ì lè sọ pé torí ẹ̀ lọ́n fi ń sá fún stage, torí tó bá sá fún stage, tó ń gbé ní àgbèrè, tó bá ṣe fíìmù náà, ọ̀fà náà máa bá ẹ̀. Ò bá ṣe fíìmù nínú home video or whatever, tó bá ń gbénú ẹ̀ṣẹ̀ náà, ọ̀fà náà lè bá ẹ̀, whether stage or film. So mi ò rò pé àgbèrè yẹn ló jẹ́ kí stage dínkù ju wípé àwọn èèyàn kàn fẹ́ máa ṣe stage mọ́ because they want to be on the screen maybe. But àgbèrè wà lẹ́fẹ̀ẹ́, but èmi ni mo lè sọ ń tèmi ń preach dá mi lójú, kò sẹ́ni tó wà online tó lè sọ pé Fejos Baba kọnu sóhun rí, ó ṣàgbèrè sóhun rí. Afẹ́fẹ́ la wà, kó sọ̀rọ̀ náwó sókè comment section. Sọ pé Oscar, not everybody can say what I'm saying online, because tó bá ṣe mí sọ anywhere, whether before, after marriage or during wedding, kó náwó sókè. I have that confidence and boldness in God, but maybe not everybody. So tèmi ni mo lè sọ, mi lè sọ tẹlómi.
Ọlọ́run á túbọ̀ mú yín dúró.
Àmín Jésù.
Ẹ jẹ́ àtúngbé yín débẹ̀, Fejos.
Ah, Jésù.
Ẹ jẹ́ àtúngbé yín débẹ̀.
Ìbílẹ̀ gbé mi dé báyìí.
Ah, tí a bá wo àwọn sinimá tó jẹ́ tayé, nígbà míì tí wọ́n bá fẹ́ tẹ́ orin sí lábẹ́, wọ́n mú olórin ayé. Mo rántí pé sinimá Àbẹ̀ní Onípàǹgbé, Pasuma lọ Lọ́kọrin rẹ̀ bámbáhùn.
lọkùnrin bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Ah, ẹ̀yin tí ẹ jẹ́ teléré tẹ̀mí yìí, a kì í rí àwọn olórin tá a dámọ̀ kí wọ́n tẹ orin sábẹ́ eré yín. Ṣé ẹ nígbàgbọ́ nínú pé wọ́n ni?
Olórin tá a dámọ̀ bíi ti báwo? Sólórin ta yé àbólórin tẹ̀mí?
Tó jẹ́ tẹ̀mí.
Pé àkèrè kan máa play nínú.
Ẹ bí ẹ fẹ́ ṣiṣẹ́ ń sìn kẹrù pé àwọn ìyá Bọ́lá rẹ̀ kọ́kọ́ Soundtrack.
ká gbọ́ orin wọn lára.
Ó máa ń wà, ó máa ń wà. Màmá Tọ́pẹ́ Àlàbí máa ń ṣe dáadáa.
Tí wọ́n nìkan náà la fẹ́ lè pe àrí tó
Ah, irú ẹbí rẹ kọ́, àwọn ló kọ "Ah, ẹbí rẹ kọ́, ẹbí rẹ kọ́."
Lẹ́yìn Tọ́pẹ́ Àlàbí, kò fẹ́ sí.
Àrólé àrólé o ta ni?
Ṣé kìí ṣe pé
Àrólé o ta ni? Torí kí tún ni ẹ má ti sọ, torí ìyálóde yìí le, ìyálóde yìí le, ìyálóde Drive TV yìí le. Ọlọ́fin ní ọ̀fà bá yín lọ́fin lọ́fà bá yín lẹ́ẹ̀kan, ọ̀fà bá yín lóòótọ́ tán ni rọ́bà ọ̀rọ̀ rọ́bà ọ̀rọ̀ rọ́bà bá yín.
Wọ́n ta rọ́bà mọ́ yín ni ẹ̀yin lè Ṣe stage náà.
Ẹ̀yin náà ta rọ́bà fún jọ. Kí ló dé gan-an? Ṣe rí àwọn olórí tẹ̀mítẹ́ níwọ̀n rí bí abọ́lá rẹ̀, bóyá màmá ò fẹ́ ṣe soundtrack. Ṣe mọ̀, most of these people may not be open láti máa ṣe soundtrack sí film bíi Màmá Tọ́pẹ́ Àlàbí. Fíìmù tèmi báyìí nísìn, èmi máa ń kọrin.
Fúnra yín.
So fúnra yín lẹ ń kọrin?
Ah, tí gbà mí máa bọ̀ ní ìsinmi tiẹ̀ kọ́ mọ́, àmọ́ láwọn ìbẹ̀rẹ̀ yẹn.
Ta lẹ wá ń lò fún ní ìsìn tẹ?
Olórin kan wà tí mo máa ń lò, ó lè má jẹ́ olórin tí gbogbo ayé mọ̀ bọ́, olórin ni tètè get. So kì í ṣe pé bóyá àwọn drama minister ò ló, but maybe then two, ẹ jẹ́ ká sòótọ́, ibi tí fíìmù náà dé lónìí náà, hey, àwọn èèyàn gbọ́dọ̀ máa ṣe specialized sounds fún fíìmù. Ayé àtijọ́ là ń bẹ̀rẹ̀ fíìmù pẹ̀lú Ọmọ Tara Johnson làwa ń fẹ́, ó jẹ́ èyí o, ọmọ sánsán bíi òwò, láti mọ ibi tí fíìmù lọ láti bẹ̀rẹ̀ fíìmù, tàbí tá a máa sọ pé ó lè jàkàrà Ọmọ Tara Johnson ó jẹ. Mm-mm. Ní ìsìn, ẹ wo films, àwọn èèyàn ti ń lo team score, wọ́n máa score ẹ̀ special for the different scenarios sínsìn ni. Ẹ lè rí ṣe rí nínú Jagunjagun ni, àbí ṣe rí nínú fíìmù pé kí wọ́n olórin kọrin bẹ́ẹ̀. Wọ́n ti ní àwọn sound team pé team yẹn á máa hó lórí ni. Mo tẹ̀ like sound team tó wà nínú Jagunjagun yẹn, á máa like ẹ̀ fanfanfan fanfanfan, mo like ẹ̀. Ok, so wọn really ṣe yẹn mọ́ bíi tìgbàkáyé ti advance láti máa lo soundtrack láti máa fi ṣe film. I think that is the real change.
Ká gbà pé ẹ ti ń parun.
Àparun technology àti ibi tí ayé ń lọ ló ń parun. Before you can see any song like that in secular, bí àwọn ń ṣe party nu fíìmù yẹn, Ní wọ́n á ní kí Bàbá Ayéfẹ́lẹ́ wá play. Wọ́n Bàbá Ayéfẹ́lẹ́ play ní fíìmù kan náà tí mo of recent náà tó ń gbé lọ sinimá náà, tí kò ní Bàbá Ayéfẹ́lẹ́ play, àbí kò ní kí Pasuma play nínú fíìmù yẹn, torí pé wọ́n ṣe party sínú fíìmù yẹn.
Ayéfẹ́lẹ́ play nínú ti Ibrahim Chatta, Òṣòròǹgà.
Ẹ̀hẹ́n, yeah, fẹ́rẹ́ntì náà nìyẹn wà nínú Òṣòròǹgà. So ìyẹn lè bọ̀ pé sound team, I don't think you can see pé ẹ lè rẹ́ ní secular film tó ń ṣe ìṣọ́sìn ń lo sound team mọ́ ní so ti ayé home video ní five and six, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n jọ ń rìn, wọ́n jọ ń ṣe gbígbìn bá fàyè kararun wá tẹ̀lé dàgìnì dàgìnì dọ̀rọ̀ dọ̀rọ̀.
Ẹ wo fíìmù kan o.
Àwọn òpònú ajá tí ń gbó láfẹ́fẹ́, five and six ni wọ́n, ẹ wá wò wọ́n kán tó lọ kìkìkì gbà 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 àti wá gbé. So wọ́n ó dẹ̀ máa àmọ́ wo fíìmù o, iṣẹ́ mi ni. So a gbọ́dọ̀ Ah, èmi mo rent fíìmù jù lógúnmọ̀ṣọ́ lọ́dọ̀
Láti mú akẹ́kọ̀ọ́ kún ẹ̀kọ́.
Kó tó di pé a kúrò níbẹ̀ Fejos, kó tó di pé a kúrò níbẹ̀, a ti gbé olórin ẹ̀mí kan wá síbí báyìí rí.
àti Yẹmi lógúnmọ̀ṣọ́ bẹ́ẹ̀ ládùn.
Wọ́n ní kó tó di pé àwọn gun stage ńgbà míì, àwọn kọ́kọ́ gbéégún, táwọn kọ́kọ́ bùkán ara. Ṣé ó wà nínú àwọn tí ń ṣeré ìtàgé àti sinimá tó jẹ́ ti ẹ̀mí náà tí wọ́n máa tún ara ṣe kí wọ́n tó bọ́ wájú kámẹ́rà?
Olórin ẹ̀mí sà? Àwọn ẹgbẹ́gun.
Ẹ yìí dira
Àìdíra.
Ẹ tún ojú ṣe pé kí ojú lè clear.
Tajútajú.
Ẹ tajútajú bí nǹkan kan.
Tẹ́ mú tán, tẹ́ ju tọ́mtọ́m sẹ́nu.
Àánú.
Ṣó wà nínú àwọn èèyàn yín?
Kò sí. Ìyẹn gan mi ní sọ nípa tèmi nìkan, kò sí ní gbogbo èèyàn wa, kò sí.
Ẹ ṣe sọ̀rọ̀ fúnra yín.
Kò sí.
Ẹ sì mọ́ jẹ́rìí wọn.
Tajútajú dandan mo kò sí.
Ẹ ṣe sọ̀rọ̀ fúnra yín.
Bíi dóngóyàrò, bí nǹkan kan tí wọ́n sáré dà sọ́nà.
Kán tó lọ act.
Nígbà tó pẹlẹbẹ ni.
Ẹ ṣe sọ̀rọ̀ fúnra yín.
Bí pẹlẹbẹ.
Wọn ní mú lójú yín.
Ẹ wọ́n lè mọ́, ẹ lè mọ́ mọ̀ o.
Èmi èé mú tèmi.
Ah, ètò yẹ kẹ́ wí nìyẹn.
Èmi èé mú tèmi torí ẹ̀ ní kó bá mi lórí show. Ah, sincerely, this is like the first podcast that I would be opportune to be on, and I'm enjoying myself.
Wow, that's
I'm enjoying myself. The fourth podcast, but mo rí pé podcasting lè lóòótọ́ mi ò ká ní mo mọ̀ ní bá ti lọ kọ́ṣẹ́ wá, ẹ kàn máa dùn question ní mo bẹ́sẹ̀ máa sọ. Ah, ṣé èyí ti sọ látọ̀rọ̀ ẹ?
Ẹ sì sọ.
Ẹ sì sọ.
Ẹ sì sọ. Ọlọ́run ò tí jẹ́.
Mi ò Ọlọ́run ti jẹ́.
Ọlọ́run tí jẹ́. Ọlọ́run tí jẹ́.
Ẹ lẹ.
Fejos bàbá.
Yeah.
Ẹ ti bẹ̀rẹ̀ ilé ìwé kan fún àwọn tó bá fẹ́ kọ́ nípa Film.
Ah, film.
Ṣé secular actor náà lórí ọ̀fẹ́ àti wá, àbí Christian way nìkan ni?
Everybody. Everybody.
Ẹ ṣe convocation láìpẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Your first convocation.
Our first convocation, bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe lọ?
Ah, a ṣe convocation fáwọn professional diploma student wa, because it's like a 4 years program: basic, advanced, diploma, then professional diploma. Now at the PD level, lè máa ṣe projects, ẹ máa kọ thesis, ẹ máa defend, just like a university project. A dẹ̀ máa ṣe convocation fún yín, then you're now a certified filmmaker after that. So the school have been existing, ó ti pẹ́ tá a ti bẹ̀rẹ̀ school yẹn. School yẹn ti bẹ̀rẹ̀ láti Ògbómọ̀ṣọ́ láti bẹ̀rẹ̀. School yẹn ti lé ní 15 years báyìí. So but bí ká ṣe ká lọ́mọ méjì gbàtà bẹ̀rẹ̀ kán má sanwó school, bí ká nìkan wá pé kí kejì má wá, àbí ká stop ẹ̀ ká tún bẹ̀rẹ̀. So àyè ṣe bẹ̀rẹ̀ padà really ní 2020 tó wá débi tó dé. Wọ́n a máa à ń para wa ní FTW, Fejos Baba Talent Workshop, Prem Creative Academy. Ọlọ́dẹ tó wá sọ wá di ńlá lónìí báyìí, àti ń pọ̀ àti dẹ̀bí kan. In fact, by the grace of God, à ń lọ Ghana ní oṣù tó ń bọ̀ láti lọ bẹ̀rẹ̀ school yẹn náà ní Ghana. So ibi tí a bá dé nìyẹn tá a fi ṣe convocation. Ó dẹ̀, it was a very good program. Ó wà online everywhere. Àwọn àlejò wá láti theatre arts department láti wá bá wa ṣe a lot of programs pẹ̀lú àwọn ọmọ yẹn, so.
Ẹ ṣé ẹ ń collaborate pẹ̀lú ilé ìwé gíga kan?
Yeah, ìyẹn là ń work towards by àti collaborate, but àwọn lecturers tó ń kọ́ wa ti ń wá láti bẹ̀. Àwọn lecturers of theatre arts ti ń wá ń kọ́ wa ní àwọn courses kan láti bẹ̀ ẹ̀ha. And if I ma add àwọn courses mi gan ní next semester, dancing, fi dancing kún, but àti officially collaborate, but we are already on the tables of some institutions láti work for collaboration. But ṣùgbọ́n láti kí yẹn ṣe ọmọ wa approve wa. So I need a space of our own. I need the theatre lab, I need the rehearsal labs. We have some. I need àwọn kọ̀ọ̀kan tá a need láti lè fi kan lè approve láti collaborate pẹ̀lú wa. Gbogbo yẹn là ń ṣe lọ́wọ́. A mọ̀ wípé láìpẹ́ láì jìnnà, ìyanu á ṣẹlẹ̀ nípa yẹn.
Ẹ ṣe.
Fejos.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ohun látàárọ̀.
Ah, òun ni.
Ah, gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi, Yorùbá ni mo kó àmọ́ lápẹ̀rẹ̀. Ah, tí a bá bí ni, ìjọ wo gangan lẹ́yìn kángun sí? Ìjọ wo lẹ́ ń lọ?
Mo lọ Deeper Life Bible Church.
Deeper.
Ọmọ Dípà nìyí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé kìí ṣe ìjọ bàbá WF Kúmúyì?
Kúmúyì.
Àwọn náà ni, bàbá wa ni wọ́n.
Ẹ wá act.
Àtó torí ẹ̀yin tẹ́yìn lo rédíò, tẹ́yìn tan fóònù, tẹ́yìn ṣe kankan.
Tó ṣe yí pé léèsì gan ẹ̀ṣẹ̀ ni.
Ní gbogbo rẹ̀ lẹ́pẹ́ fún wa lẹ́sẹ̀ ńgbà kan àti tẹlifíṣàn. Ọ̀nà wo lẹ́yìn tún gbà gborí wọlé o?
Tẹ́ ẹ fi wá di drama minister.
Tẹ́ fi wá di drama minister.
Ah, tọ mo kọ́ a máa lápẹ́ lóòótọ́. Ẹ wẹ́ ṣe rí ìpè oníkálukú ó yàtọ̀. A lè wà nínú agbo kan, ṣùgbọ́n kí ìpè wa yàtọ̀. Deeper Life lábí mi sí. Àwọn bàbá mi, wọ́n jẹ́ àwọn pásítọ̀ àgbà nínú church yẹn. Dísìn ibẹ̀ náà la ṣe ń lọ. Àmọ́ nígbà tí ọ̀rọ̀ eré orí ìtàgé dé fèmí gẹ́gẹ́ bí ìpè, lóòótọ́ mo ní àwọn ìdojúkọ tó pọ̀ látara pé a gbọ́dọ̀ ṣe kò wọ́n ìjọ fọwọ́ sí, kò sí nǹkan tó ń jẹ́ drama nínú Bíbélì.
Ìwọ kò gbọ́dọ̀ ṣe é.
Kò gbọ́dọ̀ ṣe é. Ah, torí ẹ̀ gan, àwọn ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo apply fún discipleship kí n lè di òṣìṣẹ́ nínú ìjọ ní campus ńgbà yẹn. Tí tá bá ti débi abala ní drama bẹ́ẹ̀ yẹn, wọ́n á dá mi padà sẹ́yìn pé mi lè ṣe drama pẹ̀lú iṣẹ́ rà, kí n fi drama lẹ̀, kí n focus sí ìjọ. But èmi mọ̀ ìpè tí Ọlọ́run pè mí, so drama yẹn ni mo wá ń ṣe lọ, tọ́lọ́run sì fàyè gbà mí.
Báwo lẹ ṣe wá ń ṣe drama yẹn láì lo ìjọ tiyín? Ẹ wá lọ ń lò jọ oníjọ, àbí ọ̀nà wo lẹ ń gbà nígbà tíjọ yín ò fara mọ́?
Tó.
Ìgbà tó wá yá, Ọlọ́run ṣílẹ̀kùn, ìjọ faramọ́.
Ah, ó ti kúrò lẹ́sẹ̀.
Ìgbà tó yá, Ọdún kan ṣẹlẹ̀, Ọlọ́run fún mi ní àṣẹ láti ṣe àmúyẹ Bàbá Kúmúyì, pé kí n mimic wọn.
Ẹ̀sìn bàbá Kúmúyì jẹ́.
Kí n sín bàbá Because Ah, mo fẹ́ràn Ọjọ́ òbí ni ìgbà yẹn náà, ìgbà yẹn náà pé 60.
Ok. ṣé wọ́n sọjọ́ bí ń gbà yẹn ni àbí? Ẹ wá fẹ́ fi bu ọlá fún wọn, ẹ wá sín wọn jẹ.
Nítorí pé àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nítorí pé ó lé ńgbà yẹn, mi ì fẹ́ ṣe, torí gbà yẹn gan, ìjọ gan ò gbà mí láyè láti ya fídíò yẹn nínú ìjọ fún bàbá. Redeem ni mo ti lọ yà.
Lọ́dún náà?
Lọ́dún náà. I think that was 2021, máa ń sọ 2022, 2021. Wọ́n pé 60. So Ọlọ́run ní pé kí n dìde bẹ́ẹ̀ yẹn, kí n sí wọn yẹn, kí n celebrate wọn, kí n ya fídíò yẹn, kí n dẹ̀ post ẹ̀. Mo dẹ̀ mú suit mi. Èmi dẹ̀ ni mo fẹ́ràn bàbá gan. Ṣé mo wọ́n bí sínú church, ẹni tẹ́ tí ń wò láti inú oyún, tẹ́ tí ò tẹ́ fi dàgbà, children, youth, adult, campus, mo sí wọn jẹ pa, mo mọ̀ wọ́n bàjẹ́ bàjẹ́. So easily mo kàn lọ ṣe fídíò yẹn, mo dẹ̀ post ẹ̀. Mi mọ̀ pé Ọlọ́run wá mí sí, bàbá wa rí fídíò, bàbá wa ní ká pè mí wá bí ah.
Bàbá Kúmúyì ránṣẹ́ pè yín.
Wọ́n ní ká wá, torí nígbà yẹn, lọ́dún náà lọ́hùn, mo mimic wọn, mo kí wọn. Àwọn kan náà wà tí pé wọ́n play instrument fún wọn during church service tí church náà lọ́wọ́. Àwọn yẹn dìde, àwọn ọ̀dọ́, wọ́n play instrument in church ńgbà yẹn. Táwọn yẹn kan stop pé kan stop, kan stop. Bàbá ní kan fi wọ́n lẹ̀. Bàbá wa pè wá ńgbà yẹn pé àwọn dúpẹ́ àṣẹ lọ́wọ́ wá sọ pé ká bẹ̀rẹ̀ drama yẹn ńgbà yẹn. A pè ní Lumia ńgbà yẹn. Èmi náà ni wọ́n fi iṣẹ́ ìlé lọ́wọ́, a dẹ̀ fi bẹ̀rẹ̀ sí ní ṣe láwọn time yẹn. So bí drama ṣe di wípé ó wọnú Deeper Life nìyẹn, tá fi bẹ̀rẹ̀ sí ní ṣe nìyẹn.
Wọ Deeper Life
Àwa kékeré náà lọ́lọ́run lò nípasẹ̀ àwọn nǹkan tí a gbọ́ tọ́lọ́run ní ká ṣe ńgbà yẹn, tí drama fi wá wọnú Deeper Life, tó fi wà ń bẹ̀ di sìn.
So a lè sọ pé láti correct past mistakes lọ́lọ́run fi mọ̀ọ́mọ̀ jẹ́ kán bí yín sínú ìjọ Deeper Life, àbí láti mú nǹkan tuntun wọlé?
Ah, mi mọ, torí ìyálóde lè ṣe lé wọ́n lè ṣe lè ṣe. Mo sábà mọ̀ pé Ọlọ́run lò mí fún abala yẹn. Ọlọ́run lò mí because lẹ́yìn ìgbà yẹn, a ní drama group ní gbogbo Nigeria churches and even outside the country tó ti ń ṣe drama Fún ara wọn. A ní group tá a ti ń ṣe meeting, tá a fi ń ṣe drama. So tẹ́ bàbá lọ preach ní crusade gan, tó máa ń ṣe GCK, àwọn eré wa ló máa ń play ní àwọn screen wọn láti fi ṣe jèrè ọkàn gbà yẹn. So aṣáàdúpẹ́ lọ́wọ́ love gbogbo ẹ̀ ṣe lọ. Opportunity lèmi rí, mo rí gẹ́gẹ́ bí opportunity pé Ọlọ́run kàn lò mí láti lè ṣe yẹn fún ìjọ Ọlọ́run.
Fejos, wọ́n ní nígbà tẹ́ ẹ sín bàbá jẹ, ẹni tí ọba máa wò yín lọ́ọ̀kan báyìí tó bá wà lẹ́yìn agbo, wọ́n rò pé bàbá gangan ní sọ̀rọ̀.
Sọ̀rọ̀.
Ẹ̀yin náà sì sọ pé bàbá ránṣẹ́ pè yín. Bó lẹ ṣe sí wọn jẹ tó fi wọ̀ wọ́n lórí tó bá wọn? Gbogbo ayé ló ń wò wá yẹ, jẹ́ káwa náà.
Àwọn èèyàn fẹ́ tún gbọ́, wọ́n fẹ́ tún yẹn gbọ́.
ẹ jẹ́ àtúnràn yẹn wò.
Ah, mo sí wọn jẹ. Àwọn time kan wà tí n bá ti ń minister ní churches, táwọn yẹn bá ń kọjá, tó bá gbóhùn mi, wọ́n wá wọ church yẹn, wọ́n láwọn rò pé bàbá Kúmúyì ló ń preach. Àwọn tẹ̀mí jẹ́ ká sí bàbá jẹ. Bá ti fẹ́ sí wọn jẹ, kí àwọn èèyàn múra àti gba ìyanu, torí mo ti fẹ́ sí bàbá jẹ nìyẹn. Bàbá nígbà tó ṣì ń lo mic báyìí, torí life yẹn gbà kan wà, mic bó ṣe ṣe ìgẹ́lẹ́ lọ́n ṣe máa ṣe wá sẹ́nu wọn.
Yóò gùn wá sẹ́nu
Ìgbà kan wọ́n ṣètò ní alábala wájú, ìgbà kan wọ́n ń dì í mú, ìgbà kan wọ́n ti wá nísìnyí, wọ́n ti wá ń gbé sí tí àgbà ti ń dé. Bàbá ní, "Praise the Lord. People of God, I say, praise the Lord. Something good is coming your way. We are the sisters and the brothers. This is Congo Kinshasa, and the miracles of God will come upon your life in Jesus' name." You raise your hand up and put it on where you have the problem. Father, in the name of Jesus, I command that blindness, come out in Jesus' name. And the elephantiasis and the stroke, I command it, be healed in Jesus' name. In Jesus' name, we pray. Check up yourself. The miracle is there already. Sẹ́ni
Ibi tẹ́mi fẹ̀mí mi sí ibi owó ni. Ẹjọ́ owó ò tí ì dápò mi sà, bóyá kẹ́ ẹ tún prayer yẹn Ẹ fi owó kún
Owó kíni?
Ẹ sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ ego.
nígbà tí
Bàbá mi ò kì í, bàbá mi ò believe in prosperity.
Bàbá máa ń sọ̀rọ̀ blessing o.
Ẹ blessing ṣòwò. No, sẹ́ni the least aspect of blessing ńlọ́wọ́. Wisdom blessing ni, gift blessing ni, health blessing ni.
Ẹ jọ̀ọ́ báyìí. Kí n lè gbé kùndùsì fún yín gẹ́gẹ́ bí PR yín tẹ́ máa ń ṣe.
Bàbá mi ò fowó kọ́ mi, wọn ò fowó kọ́ mi pé ká máa sọ pé ẹ lọ lówó. No, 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 no. Tọ́lọ́run bá ti blessing, owó máa tì lẹ́yìn. Tẹ́ bá ti ní wisdom, ẹ fi pawó. Ẹ bá ti ní talent, ẹ fi pawó. Ideas, blessing ni ideas pé ah, jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ká ṣe bẹ́ẹ̀. Ẹ bá lè ṣe bẹ́ẹ̀, adé tún di owó.
So gbogbo tí ó di owó, Ọlọ́run ti gbé sínú wa. Àti lò lókù.
Bẹ́ẹ̀ ni. Àti lolo ìtàn pè ní blessing gan nìyẹn, kì í ṣe owó.
Ibi tí mo fẹ́ kẹ́ ẹ lọ gangan nìyẹn.
Ẹ àti Ọlọ́run ti blessing, ẹ ṣe.
Evangelist Fẹ́mi Adébílé, Fejos bàbá, ẹ ṣé gan ni tí a pè yín tẹ́ dẹ̀ jẹ́ wa. Ẹ tún jẹ́ wa lásán kọ́, ẹ farabalẹ̀, ẹ bá wa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Bó ṣe ń dùn mọ́ wa yìí ló ń dùn mọ́ gbogbo èèyàn tó ń wò wá. Ẹ̀yin èèyàn wa nílé káàkiri àgbáńlá ayé, ṣé Yorùbá ní tọ́bẹ̀ ọ̀bá pọ̀ kò yẹ kó tún kan? Bí a ti ṣe ṣèlérí fún yín níbẹ̀rẹ̀ ètò yìí, bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà lórí. Ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ni wọ́n ń pè léegun òótọ́. Àmọ́ lọ, a tún padà wá láìpẹ́ pẹ̀lú àlejò míì tó lówúra tí èṣe láǹfúyẹ́ àlejò. Títí ìgbà míì tá a tún máa gan ní ara wa ní pẹ̀kínpẹ̀kí tá a máa kóra wa. Bọ́lájí Sànúsí ló kọ tèmi, Ìyálòde ìyàjá wa, Fejos dọ́wọ́ rẹ̀.
Ẹ ṣeun. Fejos.
Ẹ fún alẹ́ bùn.
A dúpẹ́ lọ́wọ́ yín fún pípè tí a pè yín tí ẹ sì fi ìfẹ́ wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ má garùn ẹni à ń
gbéyàwó bọ̀ wá gbá ké ó ti yé mi, mo ti copy copy Mo ti paste yẹ.
Ṣé bínú ilé náà wọn ó padà jọ tìyín mọ́. Ẹ̀hẹ́n. Nílé iṣẹ́ wa ní ìkànnì Drive TV, a máa ń pe ẹ̀bùn yìí ní ohun ojúbà
tí ò gbọ́dọ̀ bọ́.
A máa ń fẹ́ kí àwọn àlejò wa kí wọ́n bá wa ṣe àmúlò rẹ̀ dáradára nígbàkúùgbà, lóòrèkóòrè, ní àsìkò tó tọ́ àti ìgbà tí ó yẹ. A sì ń gbà ládùúrà pé bó ṣe ń darapọ̀ mọ́ yín, ìgbà ilé yín á máa lé sí i.
Àmín o.
Àwo ilé yín kò ní fọ́. Gbogbo ohun tẹ́ ẹ bá ti ń ṣe yóò máa bọ́ sí dáradára lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Ẹ ṣé gan.
Ẹ ṣé, yóò dára fún yín. Iléeṣẹ́ Drive TV ò ní jóná.
Àmín o.
Mo yí dẹ́kọ̀ driving you around the world.
Yes.
Ṣé wá rí ibi tẹ́ fẹ́ drive kínní lọ, Ní around the world, Ọlọ́run á wà yín débẹ̀.
Àmín.
Ẹ drive lọ UK.
Amen.
Ẹ drive lọ US, India, Burkina Faso.
Amen. Amen. Amen.
Gbogbo ẹ̀ lẹ́yìn tí drive.
Amen.
Ẹ bá ṣe wá ń drive ká, epo ọkọ̀ yín ò ní tán.
Àmín.
Ẹ rè epo tó pọ̀ lọ́wọ́.
Àbí.
Ẹ driver yóò wà ní l'accident.
Àmín.
Ẹ ní máa gbá àwọn èèyàn ṣeré ṣeré.
Àmín.
Ọlọ́run ó ràn yín lọ́wọ́, ìfẹ́ dá ọkọ̀ yóò dáa fún yín, ẹ ra àánú gbà.
Ẹ ṣé o. Ẹ ṣé o, God bless you. Tọ́ ẹ̀yin aráalé, a dúpẹ́ fún àǹfààní tí ẹ fún wa láti jókòó máa wò wá. Bí ẹ ṣe ń fọwọ́ kan ṣiṣẹ́, lẹ́ ń fojú kan wò wá, lẹ́ ń fi etí kan gbọ́ wa. Gbogbo bí ẹ sì ṣe ń gbọ́ wa ní inú tiwa náà ń dùn. Ẹ wò ó, bí ẹ bá ṣe tún fẹ́ kí a bá yín mú àlejò wá sí, ẹ lọ s'under comment section. Irú àlejò tẹ́ ẹ fẹ́, ẹ kọ orúkọ wọn, àwọn ìbéèrè tẹ́ ní fún wọn, ẹ kọ síbẹ̀. Ẹ bí ẹ sì ṣe ń wò wá, ojú yín ò ní fọ́. Bí ẹ ṣe ń gbọ́ wa, etí yín ò ní di. Ire òun ni ó máa wọlé yín, ibi ò ní bà sọ́ọ̀dẹ̀ wa. Orúkọ mi ò yí padà, Olóyè Àgbà Ìyálòde Olúwatósìn Àjàdí lèmi ń jẹ́. Èmi ni ìyálòde wọn nílùú Àjàwà. Yóò dára fún wa. Ire o, ire kàǹkà.